Mo ẹni àwọn tó súnmọ́ wa mọ̀, like mo máa ń sọ fún wọn pé in fact, kò tiẹ̀ sí gbẹ́rẹ́ ẹyọ kan báyìí lára ọkọ mi. Ní church tó lájọ́ lọ, church Redeem lájọ wà ní lájọ́ ń lọ. Àwọn náà wà lára àwọn workers ní church bẹ́ẹ̀, torí iṣẹ́ tí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń mọ̀ wọn ò mọ̀ bí wọ́n lọ church. Orúkọ mi ni Abímbọ́lá Táíwò Ọláwuyì. Mo sì jẹ́ ìyàwó bàbá wa olóògbé Kọ́láwọlé Ọláwuyì. Ìyá mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá mi jẹ́ olóògbé Reverend Moses Ọlánrewájú Ọ̀yárìndé. Àwọn tó bá jẹ́ Baptist nígbà yẹn, wọ́n á mọ̀, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n á mọ orúkọ bàbá mi yẹn dáradára, torí pé gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ Ghana náà bí gbogbo wa sí. So wọ́n bí mi bí 60 ọdún sẹ́yìn, ṣùgbọ́n ńgbà tá a dé láti Ghana láyé, mi ò rántí ẹni tó wà níbẹ̀ ńgbà, ṣùgbọ́n ńgbà tá a dé láti Ghana, bàbá mi ṣiṣẹ́ ní ìlú Ìṣẹ́yìn fún odidi ọdún 18 ní First Baptist Church, Kòso Ìṣẹ́yìn. Ìyẹn lọ ló fún mi láǹfààní láti lọ sí iléèwé gíga Ìṣẹ́yìn District Grammar School, níbi tí èmi àti olóògbé Kọ́láwọlé Ọláwuyì ti kọ́kọ́ mọ ara wa rí nígbà yẹn lọ́hùn. So bí mo ṣe sọ fẹ́rẹ́, a jọ lọ sílé ìwé gíga Ìṣẹ́yìn District Grammar School. Àwọn senior mi lọ́dún kan ńgbà yẹn, ṣùgbọ́n a kàn mọ́ra wa fẹ́rẹ́ ni, àti ẹ̀ ń sọ̀rọ̀ débi pé bóyá àti ẹ̀jọ́ rẹ̀ àti bóyá bá a bá sọ̀rọ̀ gan ńgbà tá a wà ní school, mi rò púpọ̀ méjì abẹ́ mẹ́ta, ṣùgbọ́n a ṣá mọ́ra wa pé ah, okay o, a jọ wà ní school. So ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tí kálukú ti rin tiẹ̀ ló mú padà, èmi wà n'Ìbàdàn ìgbà yẹn, àwọn náà wà ní Rédíò Nàìjíríà. So mo dẹ̀ láwọn ọ̀rẹ́ mi kan tí màmá ẹ̀ ní ṣọ́ọ̀bù ní Gbági, so wọ́n máa ń gba iwájú bẹ̀yẹn kọjá tán bá ń rìn lọ sí Rédíò Nàìjíríà. So bá ṣe wá ríra nìyẹn, wọ́n ah, kéènà Kọ́lá Ọláwuyì ni ṣe mọ̀ bá bó ṣe di pé a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tá a bẹ̀rẹ̀ sí kíra wa nìyẹn. That was 19, I think that should be 1987. Yeah, that should be 1987. So bí ó ṣe wá di pé ọ̀rọ̀ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lórí pé a ti mọra tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọléèwé. So bákan méjì bá ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó fi di wá di pé ó pàpà bọ́ sí ìgbéyàwó nìyẹn. In fact, mo rántí òun náà, mo sọ pé n tó kọ́kọ́ attract wá síra wa nípa amọ̀rarí àjọ lọ school. So mo dẹ̀ rántí ń gba ọ̀rẹ́ Kọ́lá Ọláwuyì gidi kan. Ìgbà yẹn wọn tiẹ̀ tí Rédíò Nàìjíríà tó wà ń gbà yẹn, wọn ti bẹ̀rẹ̀ rírí ayé, wọn ti bẹ̀rẹ̀ nǹkan kan, wọn tiẹ̀ tí lórúkọ. He was just a journalist, a broadcaster in Radio Nigeria. Mo dẹ̀ rántí gbà yẹn gan, gbà tó sọ pé à bóyá mo ní ah, mo ní mi fẹ́ ariwo láyé mi, pé ayé ìgbà yẹn Radio Nigeria gan popular ní Ìbàdàn. Radio YO was the popular radio station then. So I remember, mo rántí pé mo sọ fún wọn pé wo, ká ní rédíò YO lẹ́wà ní, mi ò tiẹ̀ ní dáhùn torí mi ò fẹ́ ariwo, pé ṣùgbọ́n Rédíò Nàìjíríà, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ yín, kò sẹ́ni tó mọ̀ orúkọ yín, jẹ́jẹ́ la máa máa bá ayé wa lọ. So wọn tiẹ̀ tí bẹ̀rẹ̀ nǹkan tó tiẹ̀ jẹ́ ìrírí ayé wọn, tiẹ̀ tí kò tiẹ̀ tí ìsorúkọ kankan níbi kọ̀ọ̀kan gbà yẹn lọ́hùn. So not even knowing pé eventually ariwo yẹn gan pàpà máa wá, ó máa pàpà jẹ jáde. But I remember very well nígbà yẹn pé wọ́n kàn ṣiṣẹ́ ní Radio Nigeria ni and nobody even knew it. Mi ò àyè rárá ìgbà yẹn. Yes, I think okay, ìgbà yẹn 1987 mo ti wọ Ifẹ̀.
I was in University of Ife, so mo kàn máa ẹ̀kọ́ kan tí n bá wá ṣeré lọ Radio Nigeria kankan. So ìgbà tó bẹ̀rẹ̀ Ìrírí Ayé díẹ̀díẹ̀, ìgbà yẹn gan wọ́n kàn ronú pé okay, because naturally bó ṣe máa ń ṣe chit chat ṣe, most broadcaster lọ open station, wọ́n á máa sọ oríṣiríṣi story, wọ́n á máa play music interlude láàrin. That was basically the order of the program. So wọ́n kàn wá ronú pé okay, what can I do, pé kí làwọn lè ṣe differently yàtọ̀ sí pé a kàn máa sọ̀rọ̀ ẹ̀fẹ̀, ká kàn máa chit chat. So wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú telling human stories angles yìí pé okay, kọ́ máa sọ̀rọ̀ ẹ̀dẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹranko. Nígbà yẹn wọ́n máa ń sọ̀rọ̀ àwọn ẹranko, importance ẹ̀, nǹkan kan. Wá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbọ́. Mo rántí mo máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ńgbà yẹn gan pé àwọn gbéborùn ló ń gbọ́ program yìí, pé ẹni tó like ọ̀rọ̀ lọ́rọ̀ lórí èmi, mi ò tiẹ̀ ń gbọ́. Sincerely, mi ò ń gbọ́ ńgbà yẹn. Wọ́n á ní gbéborùn, àwọn gbéborùn ló máa like, pé kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n fẹ́ gbọ́? So mo rántí dáadáa pé àwọn àlùkò táyọ̀, àwọn èèyàn gidi náà ń gbọ́ program yìí ni gbéborùn ní gbogbo wọn jàre. So bó ṣe bẹ̀rẹ̀ kéékèèké nìyẹn tá a tiẹ̀ mọ̀ pé ó máa padà wá di orúkọ gbajúgbajà. Ah, okay, a ṣègbéyàwó ní February 2nd, 1994 la ṣègbéyàwó. But before then rárá, ṣẹ̀mọ́, like I said, a ti bẹ̀rẹ̀ láti 1987, that's almost 7 years. I was in mo wà ní Ifẹ̀, mo ṣetán ní Ifẹ̀, mo lọ sí Unilag lọ fún masters mi. So gbogbo ìgbà yẹn àwọn ṣì wà Radio Nigeria. So ìgbà tí màá ní wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní orúkọ díẹ̀ náà ló ṣe sọ pé ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ ìtàn ẹranko àti ìtàn oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, láwọn ìrírí tó ń ṣẹlẹ̀ tó bẹ̀rẹ̀ sí sọ, ló di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìfẹ́ sí program, pé àwọn fẹ́ gbọ́ nǹkan tó tún máa sọ lénìí díẹ̀ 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 díẹ̀. So wọ́n bẹ̀rẹ̀. So particularly, mi ò lè sọ pé mi ò lè rò pé mo lè rán. Mo rántí pé wọ́n sọ̀rọ̀ àwọn fíṣà òkòkò, oríṣiríṣi àwọn ìrírí bẹ́yẹn táwọn èèyàn máa sọ káàkiri. Akànrí pé á di pé àwọn èèyàn máa gbé rédíò wọn tó bá ti di àsìkò gbà yẹn lọ́wọ́, wọn máa gbé rédíò wọn, máa ti glue sí ibi rédíò pé wọ́n fẹ́ gbọ́ program wọn. So by the time tí ní ìtẹ̀rùpá tí ìmárè tó ń kọ́kọ́ ṣe anniversary Ìrírí Ayé, ọdún kìíní, ọdún kejì, so díẹ̀ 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 díẹ̀, kò ń ṣe pé òkìkí yẹn kàn déédéé wá lójijì, ó ń graduate díẹ̀ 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 sí títí di pé bọ́dà pé gbàtàn wá padà kúrò ní Radio Nàìjíríà tí wọ́n lọ bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta now, because he's on his own, so wọ́n lè go all out láti lè polongo program. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Ìgbà tí wọ́n gbé program kan tí àwọn ọ̀gá iléeṣẹ́ wọn ní Radio Nàìjíríà ní kan stop, wọ́n dá program yẹn dúró, dà pẹ́ nìyẹn lọ pé àwọn ọ̀gá wọn lókè kan dá dúró, àwọn dẹ̀ làwọn ò lè dá program yẹn dúró. Òótọ́ làwọn ń sọ, àwọn ò dẹ̀ parọ́ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ làwọn ń sọ, kò ní pé àwọn bu àbùmọ́. Wọ́n dẹ̀ ní rárá, kan dá dúró. Ṣe àwọn tó bá dẹ̀ ti dé iléeṣẹ́ tó jẹ́ pé olọ́gàá lókè tí wọ́n dẹ̀ sọ fún wọn tó jẹ́ ọmọọṣẹ́ pé kó má ṣe nǹkan kan tó ní dandan ó fẹ́ ṣe, ògbọ́n náà ti mọ̀ pé ó fẹ́ iṣẹ́ fẹ́ parí ń bẹ̀rẹ̀. So I remember that happened 1996. We got married 1994. Ìgbà yẹn ó dẹ̀ ṣẹlẹ̀ 1996. Bó ṣe di pé wọ́n ní pé kí wọ́n máa lọ nìyẹn, pé tí wọ́n bá ready láti gbọ́ àṣẹ táwọn pa pé kán pa story tó ń sọ yẹn tì. So nǹkan tó jẹ́ kán kúrò ní Radio Nigeria ní 1996 ni wọ́n wá lọ bẹ̀rẹ̀ ní OGBC Abẹ́òkúta, Ìrìnkèrindò Àrólé, ano Ìrìnkèrindò Kọ́láwọlé Ọláwùyí. Ṣẹ́mọ̀ ní Radio Nigeria, Ìrírí Ayé náà ń pè. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá lọ sí OGBC, wọn pé Ìrìnkèrindò Kọ́láwọlé Ọláwuyì. Yeah, a jọ wà lọ́fíìsì ni. I can't remember which year did I join the I think I joined the office probably 2000, 2002, yeah, around that time. But even ìgbà tí mi ò join tẹ̀, mo wà nílé torí àwọn ọmọ látọjọ́, but eventually ìgbà tá a dẹ́kọ̀ọ́, a jọ wà lọ́fíìsì lẹ́kọ̀ọ́. Ìgbà míì ń bẹ gan tó jẹ́ pé story míì ń bẹ tó jẹ́ pé bóyá àwọn lọ ibì kan, èmi gan lè lọ. I can remember a very particular one. A gbé story kan tí bóyá pastor kan, ọmọ yẹn kú sí church ẹ̀, ó wá ṣàti lọ sin. So káwọn family tó wá dìde, so a ní láti wá lọ wú òkú yẹn ní ibi tí wọ́n sin sí, somewhere Matori. So mo rántí pé mi ni mo tẹ̀lé àwọn crew tí wọ́n lọ wú òkú yẹn. Àwọn ò lè lọ, wọ́n lọ ṣe story mi. So gba ẹgbẹ́ mo tì sí wọn pé jẹ́jẹ́ tí ń ṣe gan ṣe ti lọ bá wọn wú òkú ni. Èmi gan ni mo tẹ̀lé wọn lọ wú òkú, mo rántí. Then àìmọye míì náà tó yẹ pé ká nílé náà ti pè wọ́n, tájọ wà, àjọ máa kúrò nílé náà, mo máa tẹ̀lé wọn lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. But more importantly, mo wà lọ́fíìsì pẹ̀lú wọn láti 2002. Ìgbà tó kọ́kọ́ ń ṣe táwọn àǹbàdàn, torí even bọ́n ṣe bẹ̀rẹ̀ ní Radio Nigeria, so wọ́n gba ọ́fíìsì Ìbàdàn. Mi ò wà pẹ̀lú ní Broken House, mi ò wà pẹ̀lú wọn títí nígbà yẹn, títí a fi move sẹ́kọ̀ọ́ ní 1999. Mi ò tẹ̀lé wọn lọ fún because àwọn ọmọ yẹn gan kéré, so I needed to láti tọ́jú àwọn ọmọ yẹn. But so okay, later táwọn ọmọ yẹn ti dàgbà díẹ̀, so I was actually the one that told him that, ah, mo fẹ́ láti wá join wọn ní ọ́fíìsì so that we can do this thing together, and he obliged. So. Mi ò rò pé iṣẹ́ kankan ń bẹ tí mo lè sọ pé ó fi wọ́n gan, sincerely speaking, because nǹkan kan tí mo rí pẹ̀lú wọn ni pé iṣẹ́ yẹn tó ń ṣe, wọ́n rí gẹ́gẹ́ bíi pé mò ń ṣiṣẹ́. It's more of passion. Ṣe mọ̀ nǹkan téèyàn nífẹ̀ẹ́ sí tó fẹ́ sọ kò wọ́n mú bíi pé iṣẹ́ yìí o, láti ṣe báyìí, láti parí ẹ̀, nǹkan tó nífẹ̀ẹ́ sí, so ìrọ̀rùn náà fi ń ṣe. So mi lè sọ pé, ah, iṣẹ́ yìí ló fi wọ́n kinní kan. Mo rántí oríṣi, ó tiẹ̀ ti pọ̀ jù, mélòó ni mo fẹ́ kà oríṣi. Mo rántí pé wọ́n ṣe story kan tó ń pé, ah, ṣé àwọn ṣé àní kúrò lẹ́kọ̀ọ́ báyìí, bóyá káwa, èmi àtàwọn ọmọ, ká máa lọ sí ká relocate. Mo ní kí ló dé? Kò sí nǹkan tó fẹ́ mú wa. Wọ́n ní, ah, torí story, I can't even remember particular story, but mo rántí pé a ti wà lẹ́kọ̀ọ́. Mo ní àṣà lọ bí kankan, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ sí wa. In fact, mo rántí pé dàbí pé bóyá bí ọ̀sẹ̀ kan, àwọn ọ̀tí ẹ̀ dúró, ẹ̀yin lẹ́ mọ́ bí tẹ̀ ń lọ, èmi o àtàwọn ọmọ yìí á lọ anywhere, but I cannot even pin down particular one. So oríṣiríṣi oríṣiríṣi stories wọ́n ti ṣe bẹ́ẹ̀. Like I said, ẹ̀rù ò bà wọ́n lórí ẹ̀ bíi pé hey hey, because it's something tó yẹ pé àwọn gan wọ́n nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ yẹn. So tí wọ́n bá ń ṣe bí ìgbà tó yẹ pé èèyàn ń ṣe kí òun ṣe nǹkan tó ń fi agbára àbí tipátipá ṣe. So. Mo ẹni àwọn tó súnmọ́ wa mọ̀, like mo máa ń sọ fún wọn pé in fact kò tiẹ̀ sí gbẹ́rẹ́ ẹyọ kan báyìí lára ọkọ mi, gbẹ́rẹ́ ẹyọ kan. Àwọn bàbá wọn àti màmá wọn dẹ̀ ní pásítọ̀ CAC ni wọ́n, so ibẹ̀ náà dàgbà sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé àwọn ò rí gẹ́gẹ́ bí nǹkan tó le, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ láti ṣe, so wọ́n rí gẹ́gẹ́ bí iṣẹ́ tí ee ee ee, so wọ́n kàn ṣe lọ́gbẹ̀ẹ́. Gbogbo àwọn táwọn èèyàn sọ kò sí nǹkan kan. In fact, máa sọ pé tó bá ti ń pe prayer champion ní church tó lájọ́ lọ, church Redeem lájọ wà ní tájọ́ ń lọ, àwọn náà wà lára àwọn workers ní church bẹ́ẹ̀, torí iṣẹ́ tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń mọ̀ wọn mọ̀ bí wọ́n lọ church, ṣùgbọ́n àwọn tó jẹ́ pastor, àwọn tájọ jẹ́ church members. So mo kàn máa ń tease wọn ni pé ẹ̀ Tó bá ń pe prayer champion, àwọn prayer warrior church, ẹ̀yin náà ẹ̀ka ẹ̀kọ́ jọ ìwọ̀n o kẹ̀ṣà á ní táwọn kò sí nǹkan kan jọ màá ní ẹ̀ nǹkan burúkú, nǹkan lẹ́tà sí yàn kó tó ṣẹlẹ̀ o. Mo ń ṣàwọn tí nǹkan burúkú ṣẹlẹ̀ sí yẹn, ṣé kọ lẹ́tà? Àwọn ní kò sí nǹkan kan, ṣé wọ́n ń gbàdúrà kí nǹkan burúkú ṣẹlẹ̀? So bí ilé ayé wọn ṣe rí nìyẹn. So wọn mú nǹkan kan bíi pé hey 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 kankan, gbogbo ilé wa nìyẹn. À níbi tá à ń tì, kò sí kọ́kọ́rọ́ lẹ́nu ọ̀nà yàrá wa, ó lè wọlé wa, ó lè ṣe anything. So kò sí agbára kankan lẹ́yìn agbára Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ ti ní Ọlọ́run kọ́, ó ní ohun gbogbo tó wà ń bẹ nìyẹn. Ṣé ẹni tí a mọ̀ pé torí pé Yorùbá òun ni wọ́n ń sọ, àwọn èdè tó ń dẹ̀ sọ, so àwọn fúnra wọn ni wọ́n decide wípé àwọn fẹ́ dress in cultural way gẹ́gẹ́ bí ìbílẹ̀. Kò sí nǹkan kan, gbogbo ìlẹ̀kẹ̀ tó ń tà lórí títì ni wọ́n ti rà. Kò sí nǹkan kankan bẹ́ẹ̀, kò sí special ìlẹ̀kẹ̀ tó bá já àwọn rà míì títì ní gbogbo ìlẹ̀kẹ̀ pẹ́ńkẹ́lẹ́ ìlẹ̀kẹ̀ gan ni, kò ń ṣe ìlẹ̀kẹ̀ gidi. Lẹ́ni tó bá wò gidi, pẹ́ńkẹ́lẹ́ ìlẹ̀kẹ̀ ló wà bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ok, first àwọn gan fúnra ara wọn ò ronú pé kinní yẹn máa ó máa bùyàyà bẹ́ẹ̀ yẹn, torí mo rántí gbà tá a wà ń bàdàn tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìrírí ayé, táwọn èèyàn bá ti rí wọn nínú mọ́tò, ah, Kọ́lá Ọláwuyì, Kọ́lá, wọ́n máa máa tẹrí mọ́lẹ̀ nínú mọ́tò, wọn ò ní fẹ́ káwọn èèyàn rí àwọn. Máa ní ah, ẹ fẹ́ ṣe fẹ́ wọnú abẹ́ síìtì ní báyìí ni àbí òun lè fẹ́ ṣe pé ẹ̀yin kọ́ lẹ lọ bẹ̀rẹ̀ program, because àwọn kò mọ̀ pé nǹkan tó máa wá di orúkọ gbajúgbajà bẹ́ẹ̀ yẹn ni. So àwọn kò tiẹ̀ fẹ́, so wọ́n wá nǹkan tó máa fi disguise lórí television so that àwọn èèyàn ò ní mọ̀ pé àwọn ni, pé then the cultural way. So wọ́n ṣẹ̀ wá lọ rán agbádá, wọ́n ṣẹ̀ wá ronú pé òkè, ẹ jẹ́ kó máa ṣe make up. So inú studio bẹ́ẹ̀ yẹn náà, wọ́n ti mú powder, àwọn powder mọ́jú tá a máa ń kún fáwọn ọmọdé yẹn ni ló wà ní studio. Wọ́n á kó ya kó máa ṣe ju kó ṣe gbọ̀ pé so that àwọn tó bá rí wọn television yẹn ṣe àwọn, like you said, wọn ò lè dá wọn mọ̀ pé àwọn ẹni títí. Àwọn arọra máa lọ́ lọ àwọn jẹ́jẹ́ táwọn bá ń lọ títì, kò sẹ́ni tó máa máa fà wọn láṣọ pé ee, Kọ́lá Ọláwuyì nìyẹn, Kọ́lá Ọláwuyì, torí pẹ̀lú ẹni tó ní wọn lórí tẹlifíṣàn, pẹ̀lú bọ́n ṣe dress yẹn, wọ́n máa rò pé àgbàlagbà ni. So ńgbà wọn bá rí wọn normally, wọn ò ní yọ wọn lẹ́nu. So that was the idea behind it. Kò sí nǹkan kan míì tó yàtọ̀. Ọlọ́run ò jẹ́. Yes, àwọn èèyàn wá, àwọn èèyàn á wá lóríṣiríṣi láti wá fowó bẹ̀ wọ́n, ṣùgbọ́n ṣe àyẹ̀tẹ́ni tó bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe, kò ń ṣe pé owó tán fẹ́ rí ń bẹ̀ ni mo sọ wípé kò ń ṣe pé iṣẹ́ ni wọ́n fi ṣe bẹ̀, ìfẹ́ ni wọ́n nídẹ̀ láti tú àṣírí yẹn, láti ran àwọn èèyàn lọ́wọ́. Kálukú eléyà wá wá sọ tiẹ̀, wọ́n á di pé wọ́n á wọ mọ́tò lọ, wọ́n á lọ yanjú ẹ̀, wọ́n á lọ ṣe mọ̀ pé káṣá ti di pé àwọn tí wọ́n tiẹ̀ táwọn kan ń fipá dè mọ́lẹ̀ ni, àbí wọ́n fìyà jẹ ni o, àbí nǹkan kan tí wọ́n ṣáà ń ṣe àìtọ́ sí, kí la lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́? That was his passion. Irú pásọ̀ lọ́bì kan ó pọ̀ ọmọ àbò fúyàn kan lóyún, irú bàbá tó fọmọ ẹ̀ lóyún, oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So láti tú àṣírí yẹn, aláti yọ àwọn tó wà nínú gbòkùn pé ẹnìkan kàn fọwọ́ lágbá ẹnìkan lójú, kí la lè ṣe láti ran ẹnìyẹn lọ́wọ́? That was actually his passion. So of course, ẹnikẹ́ni tó bá gbowó wá, ẹ ti mọ̀ pé ó fẹ́ fi ra òtítọ́, pé ó fẹ́ fi bòtítọ́ mọ́lẹ̀ ni, pé kó má bàa sọ òtítọ́ láyé láyé. Wọn ò dẹ̀ ní gba owó. Mo rántí ó dà wọ́n wà lábẹ́òkúta náà sọ fún mi pé ah, obìnrin kan wá, bóyá kò tiẹ̀ sówó tí wọ́n á tiẹ̀ fi epo sínú mọ́tò pàápàá, kò jọ. Ọlọ́run á pèsè owó tẹ̀ máa fi ra epo sínú mọ́tò, kó máa lọ òun àti owó ẹ̀. Pé ìgbà tó wá di pé wọ́n dolóògbé tán, so ara àwọn tá a gbà ń gbà yẹn lọ́hùn tí wọ́n ṣiṣẹ́ ló wá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í mú ẹ̀sùn oríṣiríṣi wá pé wọ́n gbẹ̀yìn lọ gba owó wá láti wá pè wọ́n pé ẹ má bàṣẹ́ ẹ̀ jẹ́, ẹni tó níṣẹ́ yìí kò gbowó lọ́wọ́ ẹnì kankan, orúkọ ẹ̀ ò dẹ̀ bàjẹ́, so ẹ má lọ máa gba owó lẹ́yìn tẹ máa máa lọ forúkọ wọn gba owó tí wọ́n á láwọn ọmọ Kọ́láwọlé Ọláwuyì. Wọ́n béèrè nǹkan tó jẹ́ kí ìkànnù wọn padà di pé mo ní kó máa lọ nìyẹn, pé náà Ó dà ń pé èmi àti ẹ ò lè jọ ṣiṣẹ́ ọ̀sùn tó bá jẹ́ pé èrú ló fẹ́ máa ṣe, máa lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn lẹ́yìn, à lè jọ ṣiṣẹ́. Mo rántí dá. So ìyẹn ló jẹ́ kẹ́nìyẹn kúrò lọ́dọ̀ wa dèní. Mo mọ̀ pé lè máa lọ sí oríṣiríṣi omi tí ẹ̀ ń ka nǹkan anybody bá ń sọ náà basically, but then, like I said, nǹkan tó rí lè ṣẹlẹ̀ gan nìyẹn lẹ́yìn ìgbà tán kú tán. TB Joshua bá wò ìgbà wọn náà ti ṣe TB Joshua, Rédíò Nàìjíríà náà wà ń gbà wọ́n ṣe TB Joshua. Rédíò Nàìjíríà náà wà nígbà tó ń ṣe TB Joshua. Tó dẹ̀ jẹ́ kán kúrò Rédíò Nàìjíríà gangan nìyẹn. Program yẹn náà ṣe ń gbà yẹn tí TB Joshua bóyá ó ṣàrà àwọn ọ̀gá kan tó bá sọ̀rọ̀ tó ní kó stop program yẹn, tó dẹ̀ ní rárá, àwọn stop ẹ̀. So program TB Joshua gangan ló jẹ́ kán kúrò Rédíò Nàìjíríà, and that was 1996. Wọn ò dẹ̀ papòdà until 2007. So ikú wọn has nothing to do with TB Joshua, nothing, and it has nothing to do with any story, sincerely speaking. Gbogbo àwọn yẹn lè máa sọ nǹkan tó wù wọ́n ń ta o, ṣùgbọ́n ikú wọn ò ní ọwọ́ ayé kankan, àbọ̀wọ́ ẹnikẹ́ni, àbọ̀wọ́ story kankan. Mo dẹ̀ ti sọ síwájú náà wípé the only thing tá a gbọ́kànlé nínú ilé, Ọlọ́run ni, àtàwọn àtèmi o. À ń gbàdúrà ni wọn, à ń lọ, àjọ máa ń lọ camp ni bí àwọn èèyàn mọ̀. Nfà ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tí OGBC tó ń fi sálẹ̀ Friday, mo sọ ń gbà yẹn lọ́hùn pé kí ló dé tẹ́ lọ gbé program itself at Friday, pé ṣe mọ̀ wípé camp Friday la máa ń lọ camp. Àwọn nítorí pé ẹni time tí wọ́n rí fún àwọn kíní kan mú, èṣù ló mú time yìí fún yín o, torí nǹkan tó máa disturb camp yìí nǹkan kan gbà. Mo rántí dáadáa gbà yẹn lọ tí wọ́n ṣàṣì, torí Saturday náà ṣe ti Radio Nigeria tẹ́lẹ̀, àárọ̀ Saturday. So àti lọ camp, wọn máa jí bọ́ọ̀lá wọn máa fada máa ti camp, máa jí lọ sí station straight ní láàárọ̀. So eventually ńgbà tó dáa nìkan, wọ́n bẹ̀rẹ̀ sí record táwọn èèyàn mọ̀. So tó bá record yẹn náà, àtún láǹfààní láti jọ lọ sí camp. Then program kan wà tá a máa ń ṣe ní first Monday of every month, a máa jọ ń lọ náà ní Divine Encounter. So kò sí nǹkan míì tí a gbọ́kànlé tó ju agbára Ọlọ́run, ààwẹ̀ àtàdúrà tán. Ah, wọ́n ti sick díẹ̀, bóyá bí ọ̀sẹ̀ kan. Sincerely, gbogbo sickness yẹn gan ojú ọ̀sẹ̀ kan lọ. Mo dẹ̀ rántí wípé Friday ọ̀sẹ̀, ok náà mo sọ pé ọ̀sẹ̀ kan yá, Friday preceding the following Friday, a sì jọ lọ sọ́fíìsì ni. Mo fi wọ́n lẹ̀ sọ́fíìsì. Ọmọ mi kan ṣe birthday ní Monday, so mo kàn sáré lọ sí Èkó lọ ra àwọn nǹkan tó máa gbé lọ school. Ìgbà tí mo máa dé, mi ò bá wọn lọ́fíìsì, wọn ò dẹ̀ pè mí. Of course, mi lè máa bí àwọn ọmọ ọ́fíìsì pé mo ní ọ̀gá wa ìṣèbọ̀ ọkọ mi ni, ṣèbó yẹ kí wọ́n lè kí n lè mọ ibi tí wọ́n wá sómi ìbí anybody. Mo kàn gbọ́ná lé ni wàá mo délé, mo bá wọn, wọ́n ń sùn. So ìgbà tó jí, wọ́n wá ní hà wípé àwọn ṣubú lọ́fíìsì. Wọ́n á níbo? Wọ́n wá ní nínú ọ́fíìsì wọn, àga kan náà wà níbẹ̀ tó dàbí stand, pod stand yìí tó yẹ pé ẹsẹ̀ mẹ́ta bẹ́yẹn ló ní. Mo wá ní aṣojú ta ni wọ́n dárúkọ rẹ̀, wọn tó wà around pẹ̀lú wọn gbà yẹn, Michael Bọ́ra, àwọn jọ wà ní Rédíò Nàìjíríà náà gbà yẹn. Ẹ mo ní ìyẹn ò lè nà á ṣe bí kò ṣàṣe pé wọ́n tójú ọmọ ọ́fíìsì kankan lè fi ṣubú. Ẹ wọ́n tó wá ní àwọn fẹ́ ka script pé àwọn ò rí náà kà. Mo ní bóyá ẹ wà tired nǹkan kan, ẹ pẹ̀lẹ́. Wọ́n ṣàsùnjọ́ yẹn Friday. Ṣùgbọ́n tó di Saturday morning, mo kàn rí pé ara wọn gbóná díẹ̀. Mo ṣáà ṣoúnjẹ, mo dẹ̀ pé doctor. Doctor dẹ̀ wálé, ó dẹ̀ fún wọn lóògùn. Mo rántí mo mú ìwé Sunday school ṣe mọ́, Saturday la máa ń lọ fún preview. Mo mú ìwé Sunday school, mo ní ó yá kán kà ẹ̀yìn ẹ̀, wọ́n dẹ̀ kà á. So mo ní you can see Because mo rí pé wọ́n dákẹ́ Friday yẹn, bọ́n ṣe jí tí mo délé tí mo bá sọ, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀ púpọ̀ mọ́. So ti Saturday yẹn, kọ́ wọ́n máa ronú pé àbí nǹkan kan ṣe àwọn lójú nígbà tó ń sọ pé àwọn ò lè ka script. So mo dẹ̀ fún wọn ní ìwé yẹn, mo rántí mo ní ó yẹ ẹ̀ka, wọ́n dẹ̀ kà mú. "There's nothing wrong with your sight." Ẹ sọ fún, tell devil, devil is a liar, you are okay. Ṣe mo, that was Saturday. Doctor dẹ̀ wá, doctor dẹ̀ fún wọn lóògùn. That was Saturday. Sunday, àwa lọ church, wọn ò lọ. Wọ́n rántí mo ṣe oúnjẹ lẹ̀ fún wọn pé wọ́n jẹun, mo dẹ̀ ṣe oúnjẹ mi lẹ̀ fún wọn bí bóyá tí wọ́n bá fẹ́ jẹun ká tó dé. Fẹ̀mọ́ rántí pé ká tó lọ bí àbí 11 mi lè tètè lọ, wọ́n ní kí n gbóúnjẹ yẹn wá, wọ́n ṣàtúnjẹ. Wọ́n ṣe ń jẹ náà, wọn wà coordinated enough. I'm like, "Kí ló ṣe yín?" Mo ṣáà sọ fún pásítọ̀, pásítọ̀ náà wá. Gbà tó dìrọ̀lẹ́ yẹn, pásítọ̀ ṣàtún ní kí dókítà wá, dókítà náà tún wá wò ó. So wọ́n lọ. Gbà tó di alẹ́ Sunday yẹn, wọ́n jẹun dáadáa. Mo tún pé dókítà kò wá láàárọ̀ Monday. Gbà tí dókítà wá ní, gbà tí mo ní wọ́n jẹun dáadáa lánàá, kì í jẹ́ káwọn pass drip. Mo tiẹ̀ kọ́ rántí, mo rántí pé mo sọ pé kí dókítà má gbé wọn lọ hospital, torí gbà yẹn kò sẹ́yìn àwọn kan lọ́dọ̀ mi pẹ̀lú àwọn ọmọ kéékèèké, pé mi lè máa short hospital padà sílé. Dókítà láwọn lè fún wọn drip lé náà. Ẹ̀dá wọn wá mi rí pé àwọn ò fẹ́ kán fáwọn drip lé. Ó tán, a dẹ̀ gbé wọn lọ sí hospital ní Monday. By Friday, wọ́n jẹ́ Ọlọ́run pé òṣèré ni. So that's why I said just one week. We were in office Friday before when he died. Kò sẹ́ni tó ronú ikú. Like I said pé wọ́n sọ̀rọ̀ púpọ̀ láti Saturday morning. Mo rántí pé alẹ́ Sunday yẹn gan, mo kọ́ àwọn ọmọ pé, "Ó yá, let's hold our hands, let's pray, let's pray, let's pray for Daddy. We don't want to see Daddy on this bed again." Kìnìún kan aṣáṣowọ́pọ̀, aṣàgbàdúrà. Tomorrow morning we want to see him jumping, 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 jumping. Mo ṣáà ṣe ẹ̀yẹ pé wọ́n ṣáà láti amuse wọn, wọ́n kàn bá wọn rẹ́rìn. I remember the last thing that we talk about that he said, kó tó dípò àgbẹ̀ wọn lọ sọ́sítì mọ́, wọ́n ní, "You are not talking. Why are you not talking?" Wọ́n ní, "What is there to talk about?" I remember very well. And I said, "Even to me, your wife, what is there to talk about?" Ṣé mo kàn fi ṣe yẹ̀yẹ́ gbàṣà. So wọ́n ṣàdákẹ́, wọn sọ gbàṣẹ gbé wọn lọ sí hospital. So by the time tó wà lọ hospital yẹn kan, he didn't say anything. Wọ́n kàn wá bẹ́ẹ̀, máa débẹ̀, máa fún wọn lóúnjẹ, wọ́n á lanu, wọ́n á gbóúnjẹ wọn, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n kàn wá bẹ́ẹ̀, wọ́n kàn wò wá náà. So by Friday yẹn, mo wà lọ́sibítù láàárọ̀, mo lọ sí ọ́fíìsì láti lọ package program tí wọ́n máa mú lọ sí Abẹ́òkúta ní fún alẹ́ Friday yẹn. So mo ṣe package program yẹn tán, I left pé okay, after táwọn ọmọ jáde, pé kí n lọ lé, kí n ṣoúnjẹ fáwọn ọmọ, kí n wá máa lọ sí hospital. Èmi àtọ̀rẹ́ wọn tí mo ní ó wà ń bẹ́ẹ̀ gbá wọn ṣe Michael Bọ́ra, èmi àti ẹ̀ náà lájọ wà lọ́fíìsì. Bí bá ṣe dé junction Ẹgbẹ́dá, ẹ̀mí yẹn kàn ní kí n má lọ lé, kí n má lọ sí hospital. Mo bá sọ fún driver pé kó má lọ lé, kó níṣó lọ hospital. Hospital yẹn náà jìnnà sí Ẹgbẹ́dá, ọ̀nà ìyànà Pàjá, mi ìrántí orúkọ bus stop yẹn. A ṣáà débẹ̀. Bá a ṣe débẹ̀, mo bá doctor ní ọ̀dọ̀ wọn. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Doctor wa ní breathing wọn change the last 30 minutes, kó ó come fast, bíbẹ̀ tó ń ti ní kó sáré lọ get oògùn kan wá. Ṣe èmi náà wà pẹ̀lú doctor mbẹ̀ àti Mike ajẹ́mẹ́ta. Wọ́n kàn mí kanlẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Mi rò pé 30 minutes tí mo dé hospital yẹn, wọ́n kàn mí kanlẹ̀, wọ́n dẹ̀ ṣe mí kanlẹ̀, wọ́n ṣe dákẹ́ nìyẹn. Ṣé mo wojú doctor yẹn báyìí, mo ní ah, pé wọn ò ní sọ̀rọ̀ mọ́ nìyẹn. Doctor yẹn gomijé tí lérò lójú ẹ̀, because doctor yẹn náà like wọn gan. So mo ṣe rómi jẹ́ lójú doctor yẹn ní ah, nǹkan ti ṣẹlẹ̀. Mo dẹ̀ rántí pé ìjọ yẹn, daddy ti wá yẹn, bàbá wọn bàtà gbé wọn lọ hospital Monday. Mo pe àbúrò father in law mi, àwọn wà ní Kòròdú, àwọn wá ní Tuesday. Bàtà àwọn wá ní Tuesday, no, Monday yẹn gan, Monday yẹn làwọn wá. Àwọn pé ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn wá ní Tuesday.
Bẹ́gbọ́n wọn ṣe one Tuesday yẹn, ah, ẹ̀gbọ́n yẹn ní ká pe daddy. Mo dẹ̀ rántí pé ẹ̀gbọ́n wọn yẹn wálé ní Sunday, tó jẹ́ àbúrò bàbá father in law mi. Bàbá yẹn wálé ní Sunday, I remember now. Sunday tán wá, agídí ni daddy wa fi sọ̀kalẹ̀ lọ bá wọn sàlẹ̀. Àwọn ní àwọn lálàá, àwọn rí wọn làwọn ṣe. Wọn ti ẹ̀ sọ fún mi níjọ́ yẹn náà, ìgbà tí nǹkan wá ṣẹlẹ̀ náà sọ ni wọ́n ṣe wá. Ẹ̀wọ̀n wá, wọ́n jọ wà ń sàlẹ̀. Mi ò mọ ohun ìtẹ̀rù kan bá wọn sọ̀rọ̀ náà, torí wọ́n sọ̀rọ̀ púpọ̀ náà ní Sunday yẹn kó tó di Monday. So but àbúrò father in law mi yẹn tó ń jẹ́ kejì, àwọn náà wá ní ká pe daddy, tó dáwà àwọn wò pé ká má pe daddy. Wọ́n ní ká pe daddy pé torí tí nǹkan bá máa, torí àìmọ̀ tó ṣẹlẹ̀, àwọn ti lálàá ṣe wọ́n. So but ṣe wọ́n sọ, àwa pe daddy. Daddy wá Wednesday. Àti daddy wá Wednesday, daddy láwọn ní program church ní Thursday, àwọn làwọn máa lead it. Like I said, pastor church ni wọ́n. So daddy padà láàárọ̀ Thursday wípé tó bá di Friday, àwọn ń padà bọ̀. So bó ṣe ṣẹlẹ̀ yẹn, mo sáré pe daddy. "Daddy, ibo lẹ wà?" Wọ́n láwọn ti wọ mọ́tò, àwọn ń bọ̀. Mo ní kó máa nìṣó ńlé. Wọ́n ṣe wọ́n ti discharge wa, torí mi fẹ́ kán wá máa bọ̀ lọ hospital, kan wá bá òkú ọmọ wọn. Mo ní ṣe wọ́n ti discharge wa ni? Mo ní kó máa worry, mo lá máa pàdé ńlé. Mo láti pe àwọn ṣàpò oríṣiríṣi àwọn. Within 30 minutes, àwọn èrò ti dé, àwọn pastors ti dé, everybody ti dé. Bí a dúpẹ́ lọ́wọ́ lọ. Irọ́ làwọn èèyàn ń pa, irọ́ làwọn èèyàn ń pa. Kálukú kàn ń kúkọ̀ fún gbogbo torí ni kò sí nǹkan kan tó jọ yẹn bẹ́ẹ̀ dárúkọ fún mi sọ bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ rí analysis tí mo fún yín báyìí, bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan kan níbí kankan. And sincerely speaking, lẹ́yìn ìgbà tó kú tán, I can pick the dots of gbogbo ohun tó ṣẹlẹ̀. March 2nd tó kú yẹn, ìjọ yẹn ló yẹ kó ń lọ sí UK. Àjọmú date yẹn ni èmi àti wọn náà ìlàjọ jókòó nínú yàrá tá a sọ pé, "Ah, ìjọ wo lẹ máa lọ báyìí?" March 2nd yẹn ló yẹ kó travel lọ UK. Wọ́n ti ṣe gbogbo record tó fẹ́ lọ play lórí station lọ́hùn. Àwọn yẹn gan ti ṣe promo, wọ́n ti ń play promo ní London, Kọ́láwọlé Ọláwuyì ń bọ̀, oríṣiríṣi. And eventually, ìjọ yẹn náà dákẹ́. Ṣé wọ́n ṣe dákẹ́ ìjọ yẹn, mo pé no, this should not be a coincidence. Why today? But as time goes on, sọlọ́n jẹ́ kí n rí ìmọ́lẹ̀. Ok, n tó ṣẹlẹ̀. So tẹ́nìkan bá ń sọ wọn kan pé ẹ sórí kan ni ẹ kí ni àwọn kan wọn náà kan sọ pé wọ́n gégi. Mo ní ṣé Kọ́láwọlé Ọláwuyì wá jẹ́ kápẹ́ńtà ni àbí agbẹ́gidí náà tó fẹ́ gégi ni? Wọ́n ní wọ́n náà gégi kan ní ọgbà, because ìgbà yẹn wọ́n ṣe renovation ní ọgbà ibi tá a gbé tó tọ́. So people were just cooking up different fallacy. That's the way I see it. But in fairness and in the truth, ẹni tó bá fẹ́ gbòòtọ́ o, tó dẹ̀ fẹ́ dúró lórí òótọ́ o, Ọlọ́run fi gbogbo ẹ̀ hàn mí lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n pè, oh, okay. Because I knew, like some of my friends were like, nígbà táwọn gbọ́ pé Kọ́lá, àwọn ní, "Ah, ọkọ Táíwò lè kú náà." Táíwò tẹ̀ pé ó lè fast, ó lè pray. The glory of God is not by power, it's not by might. So when I died, I knew, no, God has hand in this. God decided to take him away. It's not out of negligence. It's not out of pa àgbàdúrà. Because wọ́n bá ti àwọn èèyàn mọ ìgbà tó ń tiẹ̀ sick gan, àwọn èèyàn mọ 2002 lọ́kọ̀ bá ti kú. Sincerely. Shortly, I think Gbenga Adébóyè died 2003, right? Fine. Torí mo rántí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń come out. Wọ́n sì kí ń gbà yẹn gan tí àwọn gan sọ pé, "Ah, Táíwò, ṣe mọ̀ pé mi ò ní pẹ́ kú." 2002. Wọ́n ní ẹ̀ ní kú. I'm so sure pé ẹ̀ ní kú. Wọ́n lógun tó dìde yìí, ogun bí ogun odidi ìlú kan ni.
And I remember I said, "Okay, tó yẹ pé ogun odidi ìlú kan ló dìde, àwọn wòlíì náà máa dìde bí odidi ìlú kan láti gbàdúrà." And I called so many pastors that didn't even, I've never met them, and even till now I called so many people, and people raised prayer champions all over praying for him. Àwọn gan báyìí gba ẹ̀ wọ́n sọ lé tó yẹ pé àwọn gan tiẹ̀ ti sọ̀rọ̀ ìtinú. Sincerely, he was in the hospital for months and he wasn't talking and he didn't die. Àwọn èèyàn mọ tí mò ń sọ yìí, kò sẹ́ni tó mọ̀. Ṣèbí nígbà tó ń kú náà mọ̀ náà wá ń sọ̀rọ̀. Ìgbà yẹn ni mo ronú pé, ah, kí la lè ṣe pẹ̀lú program? Màá lọ sọ sí ọ́fíìsì àṣà edit. Àwọn di pé Friday màá wá gbé tape lọ́dọ̀ wọn láago 8 because I wanted him to talk, pé bóyá tán bá gbọ́ ohùn wọn lórí rédíò, wọ́n á lè sọ̀rọ̀. Màá gbé rédíò lọ síbẹ̀ sẹ́gbẹ̀ẹ́ wọn ní ètì yẹn, wọ́n á máa gbọ́. Wọ́n sọ̀rọ̀, wọn ò tiẹ̀ bí mi pé, "Ah, Táíwò, kí lẹ ṣe?" Torí gbà yẹn àti máa ṣe recording ẹ, mo rò pé, ah, program yìí ò gbọ́dọ̀ lọ́ọ́ fẹ́, àkí la fẹ́ ṣe? So mo láti lọ, a máa edit date bí tó ti sọ date, a máa mú kúrò, aṣáṣe aṣáṣe bẹ́ẹ̀ yẹn. So àwọn èèyàn ò mọ̀. So èmi àti wọ́n jọ wà lórí bẹ́ẹ̀dì láàárọ̀ ọjọ́ tí Gbẹ́ngà Adébóyè kú, wọ́n ṣẹ̀ ń gbádùn bọ̀. Ah, mo ní, "Táíwò, ṣó mọ̀ pé mi náà bá ti kú?" Èmi àti wọn nìkan la wà ní yàrá náà. Wọ́n ní mo fi rán pé 2003, because shortly wọ́n ṣẹ̀ ń come out of sickness yẹn. So ìgbà yẹn gan wọn ò bá ti kú, but ṣé ìgbà yẹn mo mọ̀ pé ogun ayé, tó bá jẹ́ ogun ayé ni, ò lè borí ogun Ọlọ́run, gbàgbé. So nígbà tó ń sọ pé ogun bí odidi ìlú kan, mo ní kó gbàgbé ẹ̀. Tó wáyé pé odidi ìlú kan ní àwọn tó máa gbàdúrà náà kọjá odidi ìlú kan. Ọlọ́run dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ gbádùn. So ìgbà tó ń kún 2007, mo mọ̀ wípé Ọlọ́run ṣetán láti mú wọn lọ ni, kò dẹ̀ sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe láti dá wọn dúró. Nígbà tó tẹ àbáṣọjọ́ tó yẹ kán lọ sí UK tán ti fẹ́ lọ látijọ́ ẹ̀, wọ́n ti ń fẹ́ gba visa UK yẹn, wọ́n fún wọn, wọ́n ti lọ US bí ẹ̀ẹ̀mejì, wọn ò dẹ̀ fún wọn UK yẹn. Ó wá jẹ́ pé ìgbà tó wá fún wọn ní UK yẹn, ó wá jẹ́ ọjọ́ tó fẹ́ lọ gọ́gọ́ náà wá kú. Ah, no, I know, okay, God, I know this is not a coincidence. There's something more to this. And God let me know what was it, and I had peace. So, but ìyẹn o, it's between me and God. Mo sọ fún àwọn òbí wọn náà, mo ní kó tó pa ọmọ yín, ó hàn sọ Ọlọ́run, ó hàn sí mi, ó dẹ̀ hàn sáwọn náà, ó tán, and that's it. So kò ń ṣe nǹkan tí mo lè sọ. Àwọn, okay, àwọn rédíò OGBC, ṣé OGBC gan ni? No, not OGBC now. Kí ni umbrella body? Probably NBC. Wọ́n ṣe gbógun nìyẹn náà ní a lè continue program. We actually didn't intend to be playing recordings. Ṣé mo pé live náà ń ṣe naturally tẹ́lẹ̀? It's not as if pé wọ́n pre-record lẹ̀ pé àwọn fẹ́ máa ṣe recording live programs ni, but wọ́n máa record tó máa ṣe live programs wọn náà. So we just wanted to play some of his past tapes and begin to look for ta ló máa continue program. Ṣe bí stories náà ń sọ. So stories ò tán now. We still have people used to come to us now. Those are the things sanka wọ́n á wá sọ oríṣiríṣi, so àwa náà lọ ṣe investigation. So we cannot even continue playing past episodes. So gbogbo àwọn tó bá bá wa ń kọ́, àwọn yẹn náà la fi la bá ṣe investigation òní wọn á gbé lọ. So we are meant to continue live programs, but just to stabilize myself pé within 3 months tó sì yẹ kí n ṣiṣẹ́, kí n wà nílé. So pé àpètè bọ́n ṣe gbógun nìyẹn. Rántí àṣebẹ́rẹ́ within how many weeks, like be 2 weeks, 3. Bọ́n ṣe gbógun nìyẹn pé no, He's a dead person. He cannot be talking on the radio. Wọn lè a lè continue program. And I'm like, "What?" Bàbá Àdàwùsà kú, wọ́n ṣì ń play tapes ẹ̀. Bímbọ́ Odùkọ̀yà kú, wọ́n ṣì ń play tapes ẹ̀. So what makes Kọ́láwọlé Ọláwuyì to be different? No, I had to leave the house. Mi ti ẹ̀ dúró parí widow, whatever. I had to leave the house and I went to meet them in Ibadan. Ibadan ní ó dà pé sọ́nà headquarter ló wà. Mo dẹ̀ ti lọ wá kíní handbook NBC, mo mú dání. Ó yá, come and show me here. Ibi tí wọ́n ti sọ wípé wọ́n ní ẹ emotions. Mo ní, "Ah ah, kò kí n ṣàwọn àtàjà family la máa sọ pé we be emotional about it, but àwa la fẹ́ continue program, so why will you want to stop us?" Mo ní mú NBC code débẹ̀ ìjọ yẹn lọ́hùn pé ó yá, ẹ wá ṣe fún mi nínú code yìí, page tó wà tí a fi lè continue program. Wọ́n ní ẹ there are some unwritten laws. I said, "What? So it's unwritten laws that you want to apply for my husband's own? No way." As at that time already, I think scout fún ta ló máa continue, but people are scared. Aláwọn tó ń bá wa ṣe ẹfura yà, mo rántí aláwọn tó ṣe that's 5 5 minutes program, aláwọn tó yẹ pé àwọn kan náà record ẹ̀fúra ń gbà ní àwọn fẹ́ another voice. So we're thinking of people like that to come and continue there, but people were scared and I can understand their fears pé ah, Kọ́láwọlé Ọláwuyì gangan tó ní program òun dà, wọ́n ti yánkì ẹ̀, because that's the belief of people. We definitely wọ́n pa pé ṣé wọ́n ló fẹ́ lọ tẹ́rí gbà, wọ́n ló fẹ́ lọ tẹ́rí gbà yẹn, ṣé o ti dájọ́ kú ẹ̀ already àbí? So àwọn èèyàn sá, wọn ò fẹ́ wá. So eventually wọ́n ní ok, kọ́ máa lọ ṣe interview yẹn ní ọ́fíìsì ọ̀rẹ́ wọn ní Ìkẹjà ń bẹ̀rẹ̀ náà, kọ́ má dárúkọ pé ọ̀dọ̀ wa, kọ́kàn ṣáà sọ síta pé we are looking for this and that. So àwọn èèyàn mọ̀ pé àwa ni. So people actually showed up and I asked people to go in and interview them. Wọ́n ṣáà shortlist àwọn kan. So gbà tán shortlist wọn, as at that time mo ti resume padà sọ́fíìsì. So wọ́n ṣe wà bá lọ́fíìsì. That's all. This is this, this is this, àwa la fẹ́ bá ṣiṣẹ́, and this is what we have in mind. And because that is all what he lived for, I didn't want all that to die with him. Mi ìfẹ́ kan kú kí program yẹn náà dẹ̀ kú. That was all his life. So I tried to be okay, let's see how we can keep this legacy in his memory. And nǹkan tó jẹ́ kí abẹ́rẹ́ pé, and like I said, it used to be a live program and we intend it to be a live program because people come every week to our office to come and lodge one complaint or the other, and we'll go and investigate. Of course, we'll report back on radio. This is this, this is this. So nǹkan tó ṣẹlẹ̀ tí àfọwádìí pé ok, kórúkọ yẹn má kú. So what do we do? Ṣé wọ́n fẹ́ tó wọ́n pé ẹ̀ Kọ́láwọlé Ọláwuyì lè má sọ̀rọ̀ lórí program, ó ti kú, wọ́n lè sọ pé program ẹ̀ pé Kọ́láwọlé Kọ́lá ti dé dé o. Ok, Àrólé Kọ́láwọlé Ọláwuyì, gbogbo àwa táwa lọ́fíìsì pátá tá à ń ṣiṣẹ́, Kọ́láwọlé Ọláwuyì là ń standing fún. So gbogbo wa làrólé Kọ́láwọlé Ọlá, because that's another thing entirely. Ìyẹn wá tún di problem lọ́fíìsì mi. Ó wá di pé mi làrólé eléyìí náà ẹ ẹ lára. Kí ni wàhálà tí gbogbo ń kóra yín sí? Gbogbo wa yìí pátápátá, Àrólé Kọ́láwọlé Ọláwuyì ni wa. So that is where the Àrólé Kọ́láwọlé Ọláwuyì. I think Yemi Odun, we picked two people because we now realized we don't want the one person to do the radio and television. So we picked two people, one to do radio, one to do the television. So we pick Yemi Odunodu for radio, and we pick Ilesomi something, kò gbọ́dọ̀ kú. I remember I knew this out of fear. Lòun náà ṣe sọ̀rọ̀ ìlàlẹ́ àsìkò gbọ́dọ̀ kú, ó nídìí ó lè kú, ó lè kú báyìí ẹ lẹ́nu. So kò gbọ́dọ̀ kú, gbọ́dọ̀ kú yẹ gan ẹ wá gbogbo yẹ gan. I remember na go Ilesanmi lórúkọ, but I can't even remember his first name, but Ilesanmi. So I pick yẹ fún television.
Tẹ̀síwájú to a reasonable extent. Ó tẹ̀síwájú for good 15 years. Yeah, 15 years. In fact, 2021, yeah, 2021 last stop, and I decided to stop. Yeah, I will say it. Yeah, a bá lọ, a bá lọ, a bá lọ. Even after his death, mo mọ̀ pé a sì ṣe syndication lọ sọ́ṣogbo, Àkúrẹ́, Iléṣà. We had about four or five different stations. Ìbàdàn, yeah, Mọ́níyà, Ìbàdàn. We had about four or five different stations tó jẹ́ pé then Èkó náà tí wọ́n ti run radio, tí a ti run radio lẹ́yìn ìgbà tí wọ́n papòdà. Gbogbo ẹ̀ dẹ̀ ń lọ dáadáa, gbogbo ẹ̀ ń lọ dáadáa. Bẹ́ẹ̀ táwa náà bá wò ó, ilé ayé ò dúró sójú kan, ìmọ̀ ń tẹ̀síwájú, so gbogbo kan ń yí padà, ó ń yí padà, ó ń yí padà. Gbàtẹ́yìn náà dé ń sìn ẹ̀ ní online àbí kílẹ̀ pé online TV àbí? Láyé ìgbà yẹn kò sí online TV, right? So ó ń lọ, ó ń lọ bẹ́ẹ̀ yẹn. But àwọn tó wà lọ́fíìsì náà, mo ń try láti sọ fún wọn pé let's think about other things tá a lè ṣe, nǹkan míì, àwọn nǹkan tá a lè tún fi kún kínní tá a máa fi tẹ̀síwájú. But then a nítara jura wa lọ. Kò dẹ̀ lẹ́ni tó lè ṣe nǹkan bí oní nǹkan. A kàn gbìyànjú náà ni pé kórúkọ yẹn má parun. Ọlọ́run dẹ̀ fún wa ṣe ní tòótọ́, ní tilẹ̀ tọ́lọ́run. Ọlọ́run rí lè ràn wá lọ́wọ́. Ẹ ṣe rí ó, nǹkan bẹ̀rẹ̀ sí yingẹ díẹ̀díẹ̀. Of course, àwa gan mọ economy bó ṣe rí, so kò sí nǹkan tá a fẹ́ fi sustain. A máa sanwó station. Kò ṣe pé a ṣe partnership pẹ̀lú stations, àmọ́ mọ̀ọ́mọ̀ máa ṣe àwọn náà mi jẹ́ kán ṣe ńgbà tán wà. Àìmọye àwọn stations a ṣe partnership pẹ̀lú station. Then gbogbo àwọn herbal product tó kúnlẹ̀ ńgbà yẹn, àmọ́mọ̀ a ṣe advert ńgbà tán wà. Mo sọ what nǹkan tí ẹ bá lè fọwọ́ sọ̀yà fún, ẹ gbọ́dọ̀ polówó ẹ̀. Ṣẹ̀wọ̀n pé gba yẹn oríṣiríṣi àbá jáde, gbogbo wọn fẹ́ wà lórí rédíò Kọ́lá ní kò jọ. Ẹ gbọ́dọ̀ gba advert kankan tó jọ mọ́ gbogbo oríṣiríṣi tó ń sọ kiri tá a mọ bó ṣe rí. So àwọn èèyàn dẹ̀ wò pé àwọn gbọ́ lórí program tó ti mú wọn gbọ́ lórí program yà nǹkan dáadáa. So tó bá lò, tó bá àwa náà ò dẹ̀ lò no. So lẹ́yìn ìgbà tó ń lọ náà, of course, àwọn station wò pé ah, ó dà bóyá káwọn wá partnership. Tá a bá partner pẹ̀lú wọn, wọ́n á gba advert. So mi lè control pé ẹ má gba herbal, ẹ má gba kìnnà. Mo ní no, a ṣe a partner pẹ̀lú anybody, a máa máa sanwó station. That is a lot on us, but we were doing it. But as time is going on, kò sí advert mọ́ bí ìgbà kan. So láti sanwó station, láti sanwó, à ń gbowó lọ́wọ́ anybody lọ ṣe stories lásán, owó ni. Owó a fẹ́ ra diesel, owó ni. A fẹ́ san salary, owó ni. Àwọn tó bá mi ṣiṣẹ́ mọ̀, wọ́n mọ iye tó wọlé. Kò sáwọ́ kankan láwọ̀ ẹ̀wà. Wọ́n mọ iye tó wọlé, wọ́n mọ bá a ṣe ná. So eventually mo rí i pé owó táwọn èèyàn ń bù mí, òun gan ni mo fi ń run office. I did that for years. Mo ṣe for years because mi fẹ́ kékeré parun, mi fẹ́ kó parun, mi fẹ́ kó parun, mo fẹ́ ká tiẹ̀ ṣe dẹ́. Wà tó di 15 years, mo ní no, mo ti gbìyànjú. Lẹ́yìn àwọn kan bá ti ẹ̀yìn mi gan, èmi gan bí tí mo ṣe dé, ó tó kẹ́. Gbogbo àwọn tó ti ṣáájú wọn lọ, mélòó ní wọn gan ló run ẹ̀ consecutive àlè tẹ̀léra wọn 5 years? How much more? Mo sọ tí n bá ṣe for 15 years no, I've tried pé mo ní láti mú sentiment mi mọ bó ṣe fẹ́ sọ yẹn Yorùbá ẹ o, mo mú kí n mú sentiment kúrò pé kò ní dá ẹ kọ́ mọ́ pé mo ti ṣe 15 years, ẹ jẹ́ kí kálukú rọra máa lọ ilé ẹ̀jẹ̀ jẹ́. Kó tó dìgbà yẹn, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi, mo sọ fún wọn ní ẹ máa wá bí iṣẹ́ once in 2 weeks pàápàá, ẹ kàn wá, ẹ wá record 2 weeks sílẹ̀, ẹ dẹ̀ lọ, ẹ lọ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. I gave them free And to operate. Go and do whatever you want to do that will give you more money. Bá ṣe rí ok, ẹ̀yin náà lọ wá dúró àti wá, wọn ò rí náà, kò sí. Wọ́n lọ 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 lọ, wá tún padà, wọ́n á tún jókòó, wọn wá bá mi ní o. So èmi ní kémi tún bọ́ síta ẹsẹ̀, kémi máa wá dúró àti káàkiri títì ẹ̀ẹ́ kẹ́yìn wá tó bá ti parí oṣù bàdámọ̀ tí sàn salary ò tó gẹ́ ìbílẹ̀ yìí náà ni wá lọ. In fact, mo sọ débi pé tó bá má dúró àti wá gba 20%. Wọ́n ọ̀rẹ́ yọ ọkàn mo dé. That's it. It was, we all know nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, bí nǹkan ṣe rí. So mo sentiment kúrò. Ẹjọ́ àti ṣọdún 15 o, ẹni tó bá láàgbìyànjú kó náà kò rí bọ̀. So bó ṣe jẹ́ tí mo fi rọra jáwọ́ nìyẹn. Mo mọ̀ pé àwọn òbí wọn sọ pé ńgbà táwọn bí wọn wípé wọ́n sọ fáwọn ńgbà yẹn pé káwọn gbé wọn sá pamọ́, kán má rí wọn títí ọjọ́ bóyá ọjọ́ némi. Mo ṣe àṣe kí ló ń jẹ wọn lẹ́yìn ìgbà lẹ́yìn ọdún kan tó ń kú, bí biography wọn a ṣe Akọni Kì Í Kú. Yeah. So àwọn bàbá àti màmá sọ ẹ̀wọ̀n kí mi ò sí bẹ́ẹ̀ ńgbà yẹn, àwọn sọ ohun tó ṣẹlẹ̀ nígbà tán bí wọn, pé wọ́n sọ pé àwọn kan ń bọ̀ ó tán máa wá wò wọn, kí wọn kó má jẹ́ kán rí wọn o. So àwọn gbé wọn lọ sí mission house náà máa ń pè ń gbà yẹn, ilé àwọn àlùfáà, láti lọ gbé wọn pamọ́ síbẹ̀, pé lóòótọ́ dẹ̀ làwọn yẹn wọ́n wá ń tòótọ́, àwọn ò jẹ́ kán rí wọn nígbà tí àwọn ọmọ wọn pé ọmọ táwọn bí yìí o, ọmọ bóyá ọmọ àbàmì ni o, àbọ̀ ọmọ kìnnì kan. Wọ́n sọ yẹn fún wọn ní kékeré. Ọ̀tọ̀. Ìgbà tí program bẹ̀rẹ̀, àwọn òbí wọn kò tiẹ̀ bìlí wọn, àwọn gan wọn gbàgbọ́ because wọn kì í sọ̀rọ̀ lé. So ìgbà tí program yẹn bẹ̀rẹ̀ gan, tó ń gbórúkọ wọn gbà, ṣé Kọ́lá ní sọ̀rọ̀? Ṣé Kọ́lá ni? Ah, wọ́n wà ní Kọ́lá. In fact, èmi gan máa ń ṣe yẹ̀yẹ́ irú gbogbo ìgbà tá a ti bá rí tàti dé gòkàn pé ah, tí wọ́n bá délé báyìí fún wa jókòó, wọn ní sọ̀rọ̀ wọn ní ó yá, ẹ sọ fún mi kí ló ṣẹlẹ̀ ń gbẹ ti lọ pé ẹ máa dé orí rédíò, ẹ máa lọ sọ̀rọ̀, ẹ máa lọ sọ̀rọ̀ fatafata ẹ délé sí pé ẹ sọ wọ́n ní èmi ò mọ̀ pé wọ́n ń sanwó fún èyí táwọn sọ lórí rédíò yẹn, wípé so àwọn olè tí délé káwọn máa tún wá máa rojọ́ pé wọ́n ń sanwó fún yẹn ni kó àjókòó ara ẹ jẹ́ òkè nìkan. So nínú ilé, very easy going. So àwọn òbí wọn gan ò tiẹ̀ kò kọ́kọ́ tiẹ̀ yé wọn pé ah, ṣé Kọ́lá ló ń sọ̀rọ̀ lórí rédíò tó. So eventually, bó ṣe di pé òkìkí yẹn bẹ̀rẹ̀ sí tọ́ni. So kò sígbà kan pé bóyá èèyàn kan bẹ́sẹ̀ mọ̀ naturally, bóyá lọ́dọ̀ àwọn òbí wọn náà o, gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí church, wọn a máa sọ pé ah, iṣẹ́ yẹn lágbára. Àwọn èèyàn believe pé iṣẹ́ tó lágbára ni, because gbogbo oríṣiríṣi nǹkan tó máa ń tú yẹn wá pé ah, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tí ò bá ní nǹkan tó ní tó fẹ̀yìntì tó gbójúlé kò lè mọ̀. Kò sí nǹkan kan tó ju agbára Ọlọ́run. Àwọn ò tiẹ̀ kà kún, wọn ò tiẹ̀ mú bàbàrà, àwọn tó wà ń tà náà ń kà kún pé èèyàn àwọn ò tiẹ̀ rí, àwọn ń ṣiṣẹ́ wọ́n ń ah, kíní ìṣẹ̀lẹ̀. Mo rántí àwọn kan wà wà ń bàdàn, wọ́n ní bàbá wọn fún wọn ní kinní kan tó ń ṣe owó nínú igbó. Wọ́n wá kọ́ má sọ fún ìyàwó wọn, àwọn pé kán ká lọ, kán wá lọ, kinní yẹn ń fọhùn nínú igbó, wọ́n gbé sí owó mọ́dẹ̀ máa jáde pé kán má sọ fún ìyàwó wọn. Wọ́n ti mọ́jọ́ tí àwọn á bá wọn lọ́fíìsì káwọn jọ lọ bẹ̀. Ẹ̀mí mọ́ sábà mi tì wọ́n, wọ́n sọ fún mi yóò kọ̀là tó fẹ́ lọ. Mo ní ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Wọ́n ní no, wọ́n ní àwọn wà kúrò, àwọn fẹ́ lọ wo kinní yẹn ni, pé bí story yẹn ló wà lọ́kàn tí àníṣe ẹ má tẹ̀lé wọn lọ o. Gbogbo àǹjẹ̀nu wọn tó bá ń mi owó, tó ń tu owó, ẹ jẹ́ kó máa tú fún wọn o. Mo ní nǹkan tó ti fi lè sọ fún yín pé kẹ́ ẹ má sọ fún ìyàwó yín, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó ti ní kanú kọ́ ọ̀kan lọ́wọ́ o. Ẹ má tẹ̀lé wọn o, ẹ wá story síwájú o. Ọlọ́run fún yín story mi tẹ̀ ẹ́ ṣe, ṣùgbọ́n story yẹn ẹ má lọ. So bí tí wọ́n ṣe rí nìyẹn. Bọ́n bá ṣe gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, wọ́n fẹ́ lọ tú díẹ̀, wọ́n fẹ́ wá díẹ̀ pé ẹ̀hẹ́n, ṣé lóòótọ́? A máa wádìí ọ̀rọ̀ yìí, a dẹ̀ máa sọ gbogbo nǹkan tó bá wà níbẹ̀ tó jẹ́ òótọ́, a máa sọ síta. So báwọn ṣe rí nìyẹn. So wọ́n rí ní nǹkan ìbẹ̀rù pé ah, jẹ́ má débẹ̀. So wọ́n ní ìgbà táwọn yẹn dé láàárọ̀ ọjọ́ tó ọkọ lọ́wọ́ bá wọn lọ, wọ́n láwọn sọ pé ìyàwó àwọn ní káwọn máa lọ.
Wọ́n nínú ti bí àwọn yẹn pé wọ́n bọ̀ kó ṣe kúrò wájú wọn pé àà pé a ṣáà sọ fún yín pé kẹ́ ẹ má sọ. Wọ́n ní bọ́n ṣàṣe lọ ní ó better, ẹ jẹ́ kán máa lọ. So ìfẹ́ làwọn ní sí pé àkíní yìí ṣẹlẹ̀, ṣé ká má sòótọ́, a máa sòótọ́ tó wà ń bẹ̀, gbogbo ohun tó bá wà ń bẹ̀ a máa wù jáde, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. So àwọn orí ní nǹkan ìbẹ̀rù pé kíní kan, àwọn èèyàn náà kàn sọ oríṣiríṣi tó wọ́n káàkiri. Àwa dàdẹ̀ wálé gan, àárín ní nǹkan bẹ̀rù tó tó gbogbo yẹn sincerely, torí ẹni tó bá ti lọ́lọ́run kọ́ ó ti lóhun gbogbo. Èmi ò ń bó ni mo ti rí bẹ̀rù gbogbo ìgbà tá a kó sí èmi. In fact, like I said, ṣe bá jọ ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà ni, mi ò rí big deal. Tó bá ti wá story, ó yá, àwọn tó máa lọ, ó yá, ẹ lọ bèrè owó mọ́tò báyìí báyìí, á dẹ̀ gbàdúrà, Ọlọ́run máa wà pẹ̀lú, Ọlọ́run á sìn yín lọ. Ṣe mọ́ gbogbo ọkùnrin títẹ̀ tí sáyé gbogbo pé kidnapping oríṣiríṣi báyìí ò tí ì sí. Wọ́n máa lọ, wọ́n máa dé lóru pàpà, àṣà máa gbàdúrà, màá ṣáà máa fi fóònù pè wọ́n, ibo lẹ wà, ibo lẹ dé, ìgbé náà ti dìde lọ bí lọ ṣàwọn nǹkan tó bá yẹ kémi náà ṣe máa lọ. Kò sí bẹ̀rù travelling báyìí, kò sí nǹkan kan tó ń jáyàn láyà láti ẹ̀ ti lọ ibì kankan. Ṣe mọ̀ nǹkan ò tí ì bàjẹ́ tó yìí ń gbà yẹn, so kò sí nǹkan kan tó ti ẹ̀ jọ ìbẹ̀rù. Kò sí nǹkan kan tó bá tí a rí tó jẹ́ nǹkan jáyà ní gbogbo ìgbà tá a fi ṣiṣẹ́ yẹn. Kò sí ìjayà. Mo dẹ̀ fàsìkò yìí gan dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń jọ ṣiṣẹ́ tó ń dẹ̀ dúró, Mr Thomas Yomi Àyànwó, Mr Ṣẹ́gun Festus. Ṣẹ̀rẹ̀ àwọn méjèèjì yẹn dúró. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó lọ lẹ́yìn ìgbà tí wọ́n papòdà, because àwọn yẹn rí i pé kò sí bá ṣe lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ronú pé ah, Kọ́láwọlé Ọláwuyì ti kú, program yìí ti tán. Ọ̀pọ̀lọpọ̀ ló rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, aláwọn photographer kọ̀ọ̀kan náà tí ó bá wa ṣiṣẹ́ tó ń wá tán lọ, ṣùgbọ́n àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, wọ́n wà lẹ́nu iṣẹ́ yẹn nígbà tí wọ́n wà títí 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 tí tá a dẹ̀ fi dá dúró, àjọ wà papọ̀ ni. Ẹ máa kí Mr. Ilésanmí náà, ẹni tó ń kò gbọ́dọ̀ kú, tó ń ṣe kò gbọ́dọ̀ kú ni, tó ń ṣe tẹlifíṣàn, òun náà dúró, èèyàn dáadáa ni títí tí tá a sọ pé àṣẹ èèyàn dáadáa ni, kò jẹ́ wá lẹ́yìn, kò ṣàìdá. Ṣẹ́rí, kò sí nǹkan kankan. Ṣé láwọn tó sọ pé wọn ò lọ́rẹ̀ẹ́, wọn ò lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ kankan láàrin gbogbo àwọn FIBAN, àbí? And màá sọ categorically, bí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ FIBAN, ó dàbí pé Radio Lagos ni wọ́n ti máa ń congregate. Yes, ọkọ mi kọ́kọ́ fẹ́ máa lọ join wọn, torí àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé ìgbéraga ẹ fẹ́ pọ̀ ní, kí ló dé, nǹkan kan, Federation of Independent Broadcasters, àbí kí náà pé FIBAN wọ̀nyẹn. But I told him, mo ní ẹ wá, yes, gbogbo ń jọ ń sọ̀rọ̀ lórí rédíò, ṣùgbọ́n ẹ̀ ń ṣe nǹkan kan náà, ẹ̀ ń ṣe nǹkan kan náà. Ṣé àwọn tó ń mutí káàkiri, mi ò fi bà wọ́n jẹ́, bí kálukú ṣe gbégbèsè ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe àwọn akẹ́gbà mo ti sọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, mo ní pásítọ̀ ni bàbá tó bí mi, pastorium náà bí mi sí, ibẹ̀ ni mo dàgbà sí, so mo value Ọlọ́run ju anything lọ. Mo dẹ̀ dúpẹ́ pọ̀kọ́ tí mo fẹ́ náà, mo mọ̀ pé yes, ẹni tó yẹ pé ní tó máa ṣe fẹ́ra nìyẹn, torí làkà mo máa ń sọ fún wọn gbà yẹn lọ, by the time tèmi àti wọn fẹ́ra gan, mo ti ń ṣe MPhil PhD mi, àwọn ń gbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe OND. Mo ní ṣe mọ̀ pé ẹni tó bá gbọ́ pé mo fẹ́ fẹ́, wọ́n á rò pé oògùn lẹ fẹ́ fi fẹ́ mi ni o. Mo nítorí wọ́n á máa rò pé kí ni ìpàdé ẹni tó ń ṣe MPhil PhD àti OND. Mo ní bẹ́ẹ̀ náà, mo mọ̀ pé ní tá a lè jọ rìn, tá a lè jọ gòkè ni wọ́n tọrọ wá yíra wa, sọ ẹ já lọ àmàdókè, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. So bọ́n ṣe bẹ̀rẹ̀ ni àwọn àti pé kò tí kankan ní ọdún bá jà o, tó bá pàdé ara wọn o, wọn á kíra wọn o, wọn á ṣe pé, ṣùgbọ́n ọ̀rẹ́ kò rí kò sùn kan ni wọ́n, àbí wọ́n jọ ń lọ bì kankan kankan pa wọ́n pọ̀, kò jọ, kò sí nǹkan kan tó pa wọ́n pọ̀.
Tó jẹ́ nǹkan kankan tó jẹ́ ìmùlẹ̀ kò sí. Bẹ́sẹ̀ mọ̀ nǹkan táwọn èèyàn ò mọ̀, oríṣiríṣi nǹkan náà wọ́n á máa sọ bẹ́ẹ̀. Èmi tí mo wà nínú ilé, mo rí di gbogbo ẹ̀. Mi ò dẹ̀ nípa irọ́ Ọlọ́run, iwájú Ọlọ́run ni gbogbo wa wọ̀. Kò sí tí mo fẹ́ parọ́ fún. Kò sí ìmùlẹ̀ kankan láàárín Kọ́láwọlé Ọláwuyì àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kankan. Wọn ọjà níbi tí ọ̀rọ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀ náà pé torí pé wọ́n bá wọn lọ ṣe FIBAN, so àwọn kan fẹ́ máa sọ oríṣiríṣi pé ẹ kinní kan ni, bóyá ó gbéraga ni, bóyá èmi tí mo wà ń díẹ̀ tí mi ò jẹ́ wọn lọ ni. Ẹnì kankan bá sọ pé wọ́n lè mọ̀ pé mo sọ fún wọn pé ẹ lè máa lọ jókòó tí wọ́n ní rédíò Nàìjíríà ń bẹ̀yẹ kan oríṣiríṣi ìmọ̀ tó gbogbo ẹni tó bá ń lọ tó ń kọjá. No, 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 you not. And eventually adẹ́jọ́ wà lé ìgbà tá a tiẹ̀ wá jọ bẹ̀rẹ̀ iṣẹ́, a máa jọ lọ ọ́fíìsì, a máa jọ padà lọ́lé. So wọn ní social life tó yẹn gan, sincerely, wọn ní social life. Yàtọ̀ pé wọ́n lọ ṣe story, wọ́n ṣe story, wọ́n máa lọ ẹ̀kọ́ kan tó bá yẹ pé ó pọ̀ dandan kan lọ party náà, which is very very rare. Wọn ní social life bí àwọn yòókù yẹn, sincerely. So you can see him all over the place pé hey, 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 because a mọ̀wọ́ ara wa nínú ilé. So àwọn tó wọ́n nífẹ̀ẹ́ láti wà lé tán bá sì níṣẹ́, wọ́n wà lé pẹ̀lú àwọn ọmọ wọn, àtẹ́jọ́ ṣeré, àjẹ́ lọ church, àjọ gbàdúrà. Àbádọ́ ọ́fíìsì láàárọ̀, mo ṣe dọ́fíìsì, mo ṣe bẹ̀rẹ̀ ọ́fíìsì, àbádọ́ ọ́fíìsì láàárọ̀, àkọ́kọ́ máa gbàdúrà ní pẹ̀lú gbogbo àwọn workers kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́. Àfi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. So kò sí nǹkan kan láàárín wọn, ṣùgbọ́n oríṣiríṣi tójú àwọn èèyàn rí tí wọ́n rí náà sọ káàkiri. Mi ò dẹ̀ bọ́dà mo àìmọye, mo mọ̀ pé tàbí oríṣiríṣi mi ò mi ì ṣerú èèyàn yóò àṣẹ máa sọ pé ẹni yẹn tó sọ̀rọ̀ yẹn rọ, kí ló kàn mí? Ẹ jẹ́ kálukú sọ gbogbo tó bá wù wọ́n ní kó sọ. Ibi ni mo ṣàlàyé bó ṣe dé Abẹ́òkúta fún mi, àbí mi ò sọ nígbà mo sọ̀rọ̀? Rédíò Nàìjíríà náà wà náà ti ṣe program, wọn ò sí lábẹ́òkúta. Ìgbà tó di pé wọ́n dá wọn dúró, of course OGBC ti wà ń bẹ̀, but wọ́n Rédíò Nàìjíríà, because of course staff Rédíò Nàìjíríà ni wọ́n, so wọn ò lè dédé lọ bẹ̀rẹ̀ ní other station as a staff Rédíò Nàìjíríà. But good enough, ìgbà tó ń dá wọn dúró, so the next thing ni pé ibo ní káwọn tó OGBC dẹ̀ ti popular ń gbà yẹn, táwọn èèyàn máa ń gbọ́ tó mọ̀ pé, because ẹ mọ̀ wọ́n máa wá indigenous stations. So kí ló wà nù ó lọ bá wọn ní station, mo fẹ́ wá bẹ̀rẹ̀ program, gbogbo wọn náà lè ti ń gbọ́ Kọ́lá Ọláwuyì, so inú wọn dùn láti ní wọn lórí station wọn. So it's like bí mo ṣe lọ gbogbo other stations lẹ́yìn ìgbà tó kú tán yẹn, wọn lẹ́nìkan ló mú mi lọ, kò sẹ́nì kankan. So but Gbẹ́ngà Adébóyè ti bẹ̀rẹ̀ program ń bẹ̀ káwọn tó bẹ̀rẹ̀. Owó fowó lọ́rùn náà, kálukú ń ṣe tiẹ̀. Tọ́ba Ọ̀pálẹ́yẹ ti wà, yes, OGBC ti popular now. Remember Tọ́ba Ọ̀pálẹ́yẹ was in that program, fantastic program. Èmi gan like Tọ́ba Ọ̀pálẹ́yẹ program gbà yẹn, fantastic. So Tọ́ba Ọ̀pálẹ́yẹ gan ti wà lóGBC, so OGBC been popular. So it's of course for him also pé ah, jẹ́ kí èmi gan try OGBC yìí wò. And wọn ò need anybody now. Let's tell ourselves lóòótọ́ ọ̀rọ̀. Ṣé wọ́n need láti kán tó lọ bá GM station pé I want to bring? Everybody will want him on their station. Ah, Kọ́lá Ọláwuyì tí wàá fẹ́ bẹ̀rẹ̀ program lórí station wa, so kí ló fẹ́ di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ nídìí atọ́nà tó fẹ́ bù wọn lọ? So ìyẹn ò jọ pé àwọn yẹn ti wà lórí station yẹn, fine. Àwọn náà dẹ̀ lọ, wọ́n ra airtime, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ fáwọn náà airtime kò dẹ̀ papọ̀ mọ́tà. Wọ́n dà ń pa àárọ̀ làwọn yẹn ń ṣe tiwọn. Yes, àárọ̀ náà ṣe tiwọn, probably wọ́n ṣe gbé tiwọn sí alẹ́. So kò gún wọn, kò gúnra wọn. Ah, hey. Ṣé mo fẹ́ bí àyìnrín ni? Mo ti bí ọmọ mẹ́rin, obìnrin kan, ọkùnrin mẹ́ta, to the glory of God. Ètò jákọ̀bí jẹ́ 13 years, kékeré nìyẹn ó jẹ́ 7 years. So ètò tẹ̀lé àkọ́bí jẹ́ 11, ètò tẹ̀lé yẹn jẹ́ 9, ètò jẹ́ kékeré jẹ́ 7. Ọmọ mẹ́rin. Ṣé ibẹ̀ yẹn Ni màá ronú ọkùnrin, kí ni mo fẹ́ fi ṣe gan-an? Number one ló jẹ́ kọ́kọ́ béèrè question pé ṣé mo yìí fẹ́ bí àyèrè lẹ́yìn àwọn ọmọ mẹ́rin tí mo bí yẹn ni mo ṣe fẹ́ bímọ? Yes, ọ̀pọ̀lọpọ̀ ló sọ wọ́n. Mo sọ nǹkan kan pé àwọn kan pé companionship ẹ táwọn ọmọ yẹn bá dàgbà pé at that point in time, àwọn ọmọ yẹn gan kéré, bàbá wọn ti kú. Tó bá jẹ́ pé nǹkan tẹ̀mí ìyá wọn rò ní pé tèmi mo fẹ́ lọ́kọ mi, a jẹ́ pé ìyà ọ̀nà méjì ni mo fẹ́ fi jà àwọn ọmọ yẹn. Wọ́n ti sọ bàbá náà, a jẹ́ pé èmi náà tún fẹ́ sọnù mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Ṣèlú tó bá mú mi lọ lọ́kọ mi, ọkọ yẹn ò lè rí àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọmọ yẹn o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn ọmọ yìí náà ò lè rí ọkọ tuntun tí màmá wọn lọ fẹ́ gẹ́gẹ́ bí bàbá wọn o. Á wá di pé àwọn ọmọ mi gan ò lè súnmọ́ mi mọ́, torí àwọn dádì kan wà tá a ti jọ wà nínú ilé. Àwọn ọmọ mi ò ní lè wọ àwọn ní àbá lọ́mọ ọdún mi. So ìyẹn náà number one máa sọ wípé èèyàn fẹ́ fi ìyà ọ̀nà méjì jẹ àwọn ọmọ ni. Tó bá yẹ pé ò lọ́mọ tọkọ ẹ kú, o lè ronú pé bóyá kò fẹ́yàwó mi àbí lọ́kọ mi, ṣùgbọ́n pé ọmọ mẹ́rin kóróńdóróńdó, kó wá ronú pé ọkọ ló kọ. Ṣé ẹni tí a bá tún wá kúrò ńbẹ̀ yẹn, mo bá Ọlọ́run rìn láti ìbẹ̀rẹ̀ ayé mi. Mo dẹ̀ dúpẹ́ fún oore ọ̀fẹ́, pàápàá jùlọ nígbà tí ọkọ mi wà láyé. Mo máa ń sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run, mo fẹ́ bá ẹ rìn ní 100%." Ṣùgbọ́n àtọkọ mi kú, mo wá ń sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run, mo mọ̀ pé máa máa wò mí báyìí pé ṣé o sì ṣetán láti bá mi rìn 100% ṣá?" Lẹ́yìn ìgbà tọkọ mi kú, it was enormous. That was enormous because tí n bá lọ́mọ mẹ́rin kéékèèké, àwọn boys mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà ní primary school, they were in high school, in high fee paying school. Àìmọye, in fact, àwọn kan sọ pé láti ìjọta tí ń sìnkú yẹn làwọn kan sọ pé, "Ah, obìnrin yóò mọ̀ lè rówó school àwọn ọmọ san." Gbogbo wa tá a dẹ̀ wà ní táwa rédíò náà ni a kú mọ̀ pé òkìkí ni, kì í ṣe pé ó translate sí owó, àfi tá a bá tanra wa jẹ. Tí màá sọ ẹ rárá ẹ mi ni ọ ẹ bàtọkọ mi kú, kò fowó lẹ̀, kì í ṣe pé fowó gbogbo ló wà. Ìgbà tó sì kéde ńgbà tí mo ní wọn ní 2000, àwọn kan sọ pé, "Ah, Táíwò ti bá kó, báwo ló ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ yìí báyìí?" Torí kì í ṣe pé owó kankan wà níbì kankan. So it was enormous, agreed, but ọ̀rọ̀ Ọlọ́run tù mí nínú nígbà tó Ọlọ́run sọ pé èmi ni ọkọ opó àti bàbá àwọn ọmọ tí ò ní bàbá. Ó fi mí lọ́kàn balẹ̀ pé tọ́lọ́run bá jẹ́ ọkọ mi, kí lọkùnrin kan wá fẹ́ fún mi náà tó fẹ́ kọjá nǹkan tọ́lọ́run fẹ́ fún mi? Tọ́lọ́run bá dẹ̀ jẹ́ bàbá àwọn ọmọ ṣe, Ọlọ́run á tọ́jú mi, á dẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn. Ọlọ́run sì jẹ́wọ́ agbára ẹ̀ níbi tí ó yà mí lẹ́nu ní gbogbo ọ̀nà. Mo tún wá ní Philippians 4:13, ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó ń fi agbára fún mi. Ṣe rí, mo mú ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Ọlọ́run sọ pé mo lè ṣe ohun gbogbo nínú òun. Mo ṣe tán láti bá Ọlọ́run rẹ̀ pátápátá. Mo dẹ̀ nígbàgbọ́ pé mo lè ṣe pẹ̀lú agbára Ọlọ́run. Ọlọ́run wá jọ mí lójú. Ṣé bíbi tá a jókòó sílé ni ààrà lẹ̀ yìí tọkọ mi fi kú àti ẹ̀ nílẹ̀ yìí. Ṣùgbọ́n láàrin mo dẹ̀ sọ, mo bá àwọn ọ̀rẹ́ wọn kan sọ, mo lọ́kọ mi kú ní 45. Mo ní by the time tó bá pé 50, mo lá máa fi eléyìí ṣe birthday gift fún wọn. Ọ̀rẹ́ wọn yẹn gan wò mí àgbàlagbà lára pé ó kàn ṣáà máa ń sọ̀rọ̀ ṣáà kò máa ń dá àgbà, because ó tọ́ ni tí àwọn bá wò pẹ̀lú agbára. Ṣé pẹ̀lú àwọn ọmọ tí mo kó lè wà ló fẹ́ wá kọ́lé ṣẹ́rí? Ṣùgbọ́n ṣẹ́rí, nígbà tí Ọlọ́run dìde tó kọ́kọ́ fún wa ní ibi tọ́lọ́run ṣe lẹ́ni tí mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, bí ìgbà tó gùn wá lẹ̀ yìí.
Gbàtà tún bẹ̀rẹ̀ sí kọ, Ọlọ́run gbà wọn díẹ̀díẹ̀, eré ni, àwàdà ni. And to the glory of God, ọjọ́ 50th birthday wọ́n mo ṣe kí ni la ṣe dedication mi. So mo rí Ọlọ́run, mo rí Ọlọ́run ní ìrìn àjò yìí, ó jọ mí lójú. Eléyìí wá fún mi nígbàgbọ́ pé ní tòótọ́, tí wọ́n bá fi tọkàntọkàn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pẹ̀lú ìwà mímọ́, yes, temptation máa wá, ẹran ara máa fẹ́ béèrè, ṣùgbọ́n wàá béèrè, wàá wọ́gá béèrè ẹ pé kí làǹfààní tí mo fẹ́ mú jáde nínú ilé, nínú kí n kẹ̀yìn sí Ọlọ́run, kí n tẹ̀lé ìfẹ́kùfẹ́ ara. Ìyà lèyìn ó dúró lọ́wọ́, ìyà ló dúró sọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tó bá dúró ti Ọlọ́run, yes, ó lè nira o, kì í ṣe pé owó gbà ó ti nígbà tá a ti kó dénú ilé tí ò sí nǹkan kan tá a máa jẹ. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ wà nílé. Mo dẹ̀ sọ fọ́lọ́run pé ikú ọkọ mi ò ní sọ mí dalágbe, pé ikú ọkọ mi ò dẹ̀ ní sọ mí dolòṣì, pé widowhood is not synonymous with poverty. I refuse to be poor. I refuse to beg before taking care of my children. God, wọ́n ní bàbá àwọn ọmọ yìí, mi ò ní tọrọ kí n tó tọ́jú wọn. Ṣá ọjọ́ kan bí a ti dénúlé, kò dẹ̀ sí nǹkan kan tá a máa jẹ, kò dẹ̀ sí owó kankan. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ wà ní holiday. Ah, mo wò kí mo wò lẹ pé, ah, Olúwa, mo dẹ̀ sọ pé mi ò ní tọrọ sẹ́, kò dẹ̀ sí tá a máa jẹ. Mo rántí church ibi tí mo wà tẹ́lẹ̀, Sunday níjọ́ yẹn, yàtọ̀ sí tá a máa jẹ Sunday yẹn, kò sí nǹkan tá a máa jẹ Monday. So ẹnìkan wá pè mí láti church ibi tá a wà tẹ́lẹ̀, ó pè mí, of course mi gbé. Ó tún wá pè mí padà lálẹ́. Ara àwọn mínísítà àtàjọ wà lọ́hùn, sister sister náà máa ń pè mí. Nígbà wọn wá pè mí lálẹ́, mo wá gbé wọn ní, à, sister, ẹ àwọn pè yẹn, rí miss call àwọn ni. Mo ní mo rí, ẹ wá pọ̀. Mo ní, oh, ṣé mo tiẹ̀ ní credit mo fẹ́ fi pè é padà? Wọ́n ní, ah, sister, ẹ má jẹ́ kán gbọ́ o, ẹ má jẹ́ kán gbọ́, ẹ ní credit. Mo ní, ọ̀, kí ló ń sọ? Bá a jẹ́ ṣe wà nílé ìbáyìí, kò sí nǹkan táwọn ọmọ yẹn máa jẹ lọ́la. Ah, sister, and to the glory of God, this somebody rẹ pé lẹ́yìn ìgbà tọkọ mi kú gan, wọ́n ti ìgbà wọ́n gbé mọ́tò ẹnì yẹn lọ, mọ́tò ẹyọ kan náà tó ní kò ní kankan gbá, mo dẹ̀ sì ní mọ́tò méjì. Wọ́n pé kí ni mo fẹ́ mọ́tò méjì ṣe? Ẹnìkan tó lẹ́yọ kan sí wọ́n ti jí gbé, kò ní nǹkan tó máa lọ bí iṣẹ́. Ẹ wo mọ́tò kékeré kan tí mo ní ṣe kejì náà, ẹ wá gbélé ṣe mọ́ wọn nfa jọ́yìn tẹ́ni ẹ̀ gan dé àánú ẹ káwọn ẹ má gbé lọ, mi ṣáà ní gun mọ́tò méjì lẹ́ẹ̀kan, ẹ̀yin sì pẹ̀lú bí iṣẹ́ ń gbogbo nǹkan kan. So irú ẹni yẹn gbà, mo sọ fún un pé kó máa sọ owó tá a máa fi jẹ́ kíákíá náà ní, ah, sister, sister, ẹjọ́ tí má ti dọ́fíìsì lọ́la, èmi máa wà nǹkan tó máa fún yín, ẹ send account number. Mo ṣáà ní kíkan náà àwọn ọmọ yẹn send account number, wọ́n dẹ̀ send ẹ̀, wọ́n dẹ̀ fowó, wọ́n dẹ̀ fi ayé ìgbà yẹn lọ́wọ́, wọ́n fi 10,000, ní ìdí gbàgbé 10,000, 10,000 yẹn ó máa dàbí èlò ń sìn. Àṣà lọ ọjà àgbáyé, mo wá pé ọjà wo ni wọ́n ló wà tòsí ní Mile 12 àbí oyè ìjà ìlọ tó yà ṣẹ̀ṣẹ̀ débí ni. Àṣà lọ, Ọlọ́run dẹ̀ gbórógbóró, Ọlọ́run dẹ̀ ṣe mọ̀. So téèyàn bá lọ pẹ̀lú Ọlọ́run, àwọn ìnira máa wà. Kí ṣe pé Ọlọ́run sọ pé ooo, tó bá dẹ̀ ti tẹ̀lé òun, gbogbo ẹ̀ máa rosy o, kò rosy o. Ṣùgbọ́n kéèyàn dúró ti Ọlọ́run, ìgbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, ayọ̀ ló máa gbẹ̀yìn. Àwọn dẹ̀sẹ̀wọ̀n èèyàn dúró àbí ṣáà ní nǹkan tá a máa ń ṣe tá a máa fi rántí wọn. Ok, àwọn ọmọ, to the glory of God, like I said, gbogbo wọn kéré ńgbà yẹn. As they were growing up, bí wọ́n ṣe ń dàgbà, àwọn náà wá ń rí trait oríṣiríṣi kan ń bẹ tó yẹ pé tó bá ṣe voice over, ẹ máa rò pé bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ ni. Òun kan ní, "Mummy, I don't know, I have the trait of my dad in me like this." Ìyẹn ò tiẹ̀ ṣe àti rárá o, science ló ṣe. Ṣùgbọ́n tó bá ń ṣe voice over tàbí tó bá ń ka script fún yín, ẹ máa máa rò pé, ah, ṣé bàbá ẹ ló ń sọ̀rọ̀? Ṣe wá rí èyí tó jẹ́ àbígbẹ̀yìn yìí, ìyẹn tẹ̀ tí wá bọ́ sí entertainment, ìyẹn tẹ̀ tí lórin lòún fẹ́ kọ nítò. So mo fà ó ní gbà tó pé ẹnìkan rí òun, bó ṣe rí òun lónìí, "Ta ni bàbá ẹ̀? Who is your dad?" Ló wọn aṣáà dárúkọ gbogbo wọn, kí bẹ̀rẹ̀ sí pariwo pé, "Kí ni kankan kan." So Entertainment industry náà ni daddy ẹ̀ náà wà ní art, so ìyẹn ń sìn ibi tó fẹ́ lọ nìyẹn. Then èkejì náà, òun náà máa ń sin ní òkànrán ayé ìbíṣẹ́, òun náà máa, in fact, ó máa ń ṣe voice over fáwọn èèyàn gbà tó ṣì wà Nàìjíríà, tí wọ́n máa kọ script fún, tí wọ́n máa ní kó wá kàkó ṣe. So I can see at least two of them in that line. Then the family, to the glory of God, mo sọ náà pé bàbá ọkọ mi, pastor ni wọn, so àti màmá náà. Èmi náà dẹ̀ rèé, ilé pastor ni wọ́n bí èmi náà sí. So ìbẹ̀rù Ọlọ́run, Bible ní òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ṣẹ̀rí ibi tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà, kò ní sí yánpọnyánrin. Kí la fẹ́ fà, kí la fẹ́ jọ sọ tá a lè bára wa sọ? So nǹkan kan náà ni wá, àwa méjèèjì, àwa family méjèèjì kankan náà ni. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. Bàbá àti màmá ṣì wà, wọ́n wà láfíà. Gbogbo àwọn àbúrò wọn náà wà, wọ́n wà lálàáfíà. So kálukú wà lálàáfíà, kò dẹ̀ sí ìkùnsínú kankan láàrin wa bó ti wù kó rí. Then kí la máa ń ṣe láti fi rántí wọn? Yeah, I did that for a while. Mo rántí first year a ṣe ní Sheraton, second year, I think first, second year Sheraton, mo ṣe third year, mo ṣe fifth year, mo ṣe seventh year, mo ṣe 10th year. I did all that, but I think after 10th year, mo kàn wọ́n pé, okay, let me wait for these children to grow up. Táwọn náà tán bá dàgbà tán, ẹ jẹ́ kán gbé ibi tí èmi ṣáà ti ṣe ọdún 10 ẹ o, ẹ jẹ́ káwọn náà gbé. After ìgbà tó bá fẹ́ gbé, kán gbé, kí wọ́n máa bá lọ. So fine. Then àwọn ọmọ yẹn gan máa ń lọ, they go to the irú kékeré yìí, ok, bó ṣe dé yìí, because òun ò sí ní láti jọ, ó lóun fẹ́ lọ sí ibi grave daddy òun. Yá, mo dẹ̀ fún ládírẹ́sì ibẹ̀, ó yá, máa lọ. Tó bá ti débẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ pé bo ní kọ́ lọ, wọ́n á fi bẹ̀ wọ́n. Ó dẹ̀ lọ. Tẹ̀mí tó tẹ̀lé òun náà kó nǹkan tó kúrò Nàìjíríà, ó ní, "Mommy, I want to go." And gbogbo wọn say, "We want to go alone." "No, Mommy, don't go with us." Wọ́n tó wọ́n lọ, kálukú wọn lọ nǹkọ̀ọ̀kan. Àwọn náà mọ nǹkan tó fẹ́ lọ bá bàbá wọn sọ. Wọn ò dédé kankan kí bí wọ́n pé kí lẹ sọ lọ́hùn, kí lẹ rí sọ àwọn àtìgbà whatever, àti wọ́n ṣe decide pé àwọn ń lọ. Yes, wọ́n ń lọ, fine. So of course a lè gbàgbé síta ló fẹ́ gbọ́ ṣáà fẹ́ gbàgbé pé March 2nd, 2007 ọkọ. So every year we remember. Màá sọ náà pé bí gbogbo àwọn yòókù ò tí, bí gbogbo àwọn family ò rántí, àwa rántí. Àwọn yòókù lè mọ̀ rántí o, ṣùgbọ́n àwa àrántí. Tó bá dẹ̀ jẹ́ birthday wọn náà, of course, June 6, àrántí. Àwọn ọmọ yẹn náà ṣe máa sọ, "So my daddy will have been 60, mommy, kìíní kan. So what will you have done now? Ṣé mommy, ṣe you will have thrown party for him ṣá?" Kìíní kan. So kò sígbà tá àrántí wọn, kò sígbà tí àrántí wọn. To the glory of God, like I said, mo ṣe sọ ṣáájú pé mi gan bọ́ Ọlọ́run sọ pé Ọlọ́run ní jẹ́ kí n gbé gba báárà débi tí màá máa fi fóònù léèyàn kankan kiri pé ẹ̀jọ̀ ṣò wà lẹ́jọ́, mo nílò owó. Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀. So to the glory of God, mo ò tiẹ̀ mi ní kọ́sì pé mo ń wẹ́ nìkan kankan kékeré nínú gbogbo wọn pátápátá. Mi ì dẹ̀ rò pé mo lè fọwọ́ sọ̀yà báyìí pé, ah, lágbájá yìí ló máa ń béèrè wa lóòrèkóòrè. I don't think I have. Mi ì bínú sẹ́nì kankan, mi ì dẹ̀ bẹ́ẹ̀ nìkankan nínú wọn jà. Yes, mo láwọn àwọn ọ̀rẹ́ wọn kan wà UK ńgbà kan wà, àwọn kọ́kọ́ máa ń pè mí, bóyá àwọn náà pè. So bóyá kọ̀ọ̀kan wá wá pé mi ò pa mú. Ẹ dákun, ta ló yẹ kó pera wọn ní èmi àti yín? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ pè mí náà, kẹ́ ẹ tiẹ̀ béèrè àwọn ọmọ. Ọlọ́run ò jẹ́ kí n ní kọ́ọ̀tù pé mò ń pè wọ́n, bóyá wọ́n á rí i pé mi máa pè mí ò pè yín, fine. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ béèrè àwọn ọmọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ yìí béèrè náà kò léèwọ̀, kálukú ló ní àgbélébù tiẹ̀ náà. Nǹkan tí mo dẹ̀ máa ń sọ nìyẹn pé èèyàn kò gbọ́dọ̀ rojú èèyàn kankan pókó pé wọ́n tó bá ń rojú èèyàn kan pé èèyàn kò béèrè ẹ̀ gan, àjẹ́ pé kà nìyẹn. Wọ́n tó bá ń ṣe ìkà, ìwọ gan pàápàá wọ́n gan mọ tó ó dẹ̀ mọ nǹkan tẹ́nìyẹn náà tó ń pass through. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí gbogbo wa wà lálàáfíà. Tá a bá ríra wa, á sọ̀rọ̀, máa sọ nǹkan kan tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe tó dẹ̀ dùn mọ́ mi nínú.
Ìgbà tọ́mọ mi àkọ́bí fẹ́ ṣe wedding, that was 2021. Ní tí ẹ ní intention pé kíkọ́ Yínká wá kọrin, torí mo feel pé ó lè wà emotional bẹ́ẹ̀. Mo kàn pé Yínká, ìwọ ló máa yanjú ẹni tó máa wá kọrin. Ó dẹ̀ dáhùn ní à, àǹtí, ta lẹ fẹ́, ta lẹ ní in mind? Abẹ́fẹ́ kí n wá kọrin ni? Mo ní no, not you, ìwọ ló máa ṣètò ẹni tó máa. Ó ní ta lẹ ní in mind? Mo ní mi lẹ́yìn nǹkan mind, ìwọ ló máa decide ẹni tí kò wá, kó dẹ̀ wá kọrin, ìwọ ló máa arrange yẹn. Ó dẹ̀ lókè mo gbọ́ àǹtí. Ẹ̀dá àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé mi, ṣé Yínká ló ń bọ̀? Ṣé Yínká ló máa wá kọrin? Ṣé Yínká ló máa play? Ṣé Yínká? Ah, mi ò ní kí Yínká wá play. Ok, mo bá pè padà, mo ní wo Yínká, àwọn èèyàn jẹ́ kí n gbádùn o. Iṣẹ́ náà bí pé ṣé wà ló ń bọ̀ wá play, ṣé wà ló ń bọ̀ wá? Ó láǹtí, ṣe àwọn pé mo bí yí o, ṣe àwọn pé mo bí? Mo ní wọn jẹ́ ń gbádùn o, èmi ò ronú pé kó wá kọrin tẹ́lẹ̀ o, pé ṣùgbọ́n wọn jẹ́ gbádùn. Ó láǹtí, ok, ẹ má worry, èèyàn kan ti mú date yẹn ṣùgbọ́n kò tí ì sanwó. I remember very well. Tí bá ti dọ́fíìsì, ó dà pé weekend lásán, tí bá ti dọ́fíìsì, màá ní kó lọ block ẹ̀. And in fairness, ó dà kò ní mo ti block ẹ̀. So gba tí mo dẹ̀ lọ sọ́fíìsì ẹ̀, mo ní, ah, Yínká, èló ni ká mú wá tá a máa san? Ah, láti ẹlẹgbẹ́ bullion van wà ń gbà yẹn o, bullion van lè máa fi sanwó. And in fairness to him, I give that to him. Ó wá, ó play, ó kọrin, ó wà bẹ́ẹ̀. Kémi kan tó dé reception, ó ti wà bẹ́ẹ̀, ṣe everything. Àwọn ọmọ ẹ ti dé lálẹ́, ó ti set up, ṣe everything, kò dẹ̀ gba ₦1. So mo dúpẹ́ bọ́n ṣe ń dúró tìyàn náà nìyẹn. Kò ń ṣe gbọ́ dandan pé kò fún mi lówó àbá. Ọlọ́run ò jẹ́ ká rí pa à ń tọrọ káàkiri. Ọlọ́run ṣàánú fún Ọlọ́run. Nígbà Ọlọ́run dẹ̀ ti tọ́ fún òun ni bàbá, òun ni bàbá àwọn ọmọ. Èrè ló kù tí màmá tó máa wá kiri, tí màmá wojú èèyàn kan pé kò tí ì ṣe kí wọ́n tó ẹ ṣe kọjá Ọlọ́run ẹ̀ẹ́n. Ṣùgbọ́n nígbà tí ó tó àsìkò pé òkè, mo nílò kí Yínká ṣe nǹkan báyìí, ó ṣe é, ó ṣe é, kò dẹ̀ gba kọ́bọ̀. I've been a pastor even before my husband died. And to the glory of God, I'm still a pastor. Sincerely. In Redeem. I'm still a pastor in Redeem. And I do events, but events yẹn gan basically be charity mo fi ṣe. Because basically now, I wouldn't charge you for just okay, but I will do it for you. At least most people tó mọ̀ pé tọ́jọ́ rẹ̀ mi tí mo ń ṣe, I do counseling. I enjoy doing that. I do counseling. I have passion for that, sincerely. I like said earlier, so kí ni Yorùbá, godliness with contentment is a great gain. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. So ńgbà tó o bá ṣojú kòkòrò, o máa lé nǹkan kiri. Kí ni mo fẹ́ jẹ? Kí ni mo fẹ́ mu? Ṣé kí so kí ni, what is money for? The little téèyàn bá níyẹn gan, àwọn téèyàn bá lè ṣàánú fún, kéèyàn ṣàánú fún, kò ń ṣe pé kéèyàn pé hey, ah, hey. So mo ní ìtẹ́lọ́rùn. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí ebi pa mí. Ṣẹlẹ̀ Ọlọ́run tó pè rẹ̀ lọ́kọ mi yẹn, ẹ lè imagine nǹkan tí Ọlọ́run ṣe mo ọ̀tọ̀, because sincerely, màá sọ pé mi ní income ni o, but God has been faithful. Pẹ̀lú pé mo ti ẹ̀ paṣẹ́ tí mi ṣiṣẹ́ ẹ, mo jẹ́ Redeem pastor. Ṣé wọ́n fún mi lówó ni? Mi ń gbowó náà, kò sí Redeem pa owó láwọn àwọn tó jẹ́ full time náà ń gbowó ẹ. Àwọn táwọn nígbà mi ò gba parish because basically that is for me, but fine, I'm a pastor, so mi ò gbowó in church náà, àfi tá a bá tún máa dánwó sí church lóko. As a Redeem pastor, wàá náwó sínú church ni, kò ṣe pé that is the truth. But Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀. Bí irú bíbá yìí, irú ilé táwọn wájú mi, ṣé ní gbogbo ọ̀nà Ọlọ́run máa fi ń ṣe nǹkan. Ilé táwọn wájú mi, ìgbà tí mo kọ́lé, mo fi bíbá ilẹ̀ pé mo fẹ́ gbin flower sí i. Mi ò ronú pé mo fẹ́ kọ́lé sí i, mo fi lẹ̀ pé mo fẹ́ gbin flower sí garden, torí ibi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀, that was ibi táwọn ọmọ yẹn dẹ̀ grow sí nìyẹn. So mo fẹ́ fún ọ ní that same thing. But torí pé Ọlọ́run ti rí ọjọ́ iwájú, as at the time, mo kàn fílẹ̀, mi wá ṣe nǹkan kan sí mọ́, mi gbin flower sí, mi ṣe nǹkan kan. Pẹ̀lú dáàrin kan, àwọn ọmọ mi kan wà abroad nígbà yẹn. Àwọn ọmọ mi méjì ló tiẹ̀ ti wà abroad, mo rántí tí àti ẹ̀ ti san owó school wọn, dollars nǹkan kan.
Ṣùgbọ́n ẹnìkan wá ṣaláìsí ní church wa, tá wá lọ lé ẹ̀. Mo wá rí ibi táwọn ọmọ ẹ̀ tán wà mí láì bó ṣe mo láti pe pásítọ̀ mi. Pásítọ̀ mi ò sí Nàìjíríà ń gbà pé ah, pé màá kó àwọn ọmọ yẹn wá, kán wá gbọ́dọ̀ mi gbé, kán jẹ́ ká lọ ṣe nǹkan kan tí ó wà habitable táwọn ọmọ yẹn lè gbé. Nǹkan tó mú ẹnjìníà tó ṣe bí ìwà nìyẹn tó mímì àti ẹ̀ àjọ wa church. Kò tí ẹ̀ mọ̀ mí, kò mọ̀ mí ọkọ lọ Láwùyí, kò mọ̀ mí ní mọ̀ mí Ọláwùyí ni, torí jẹ́jẹ́ mò ń lọ. Àtijọ́ wa church bí ọdún 5, kò mọ̀ mí ní ọkọ lọ Láwùyí, torí mi kàn gbé kọ́ lọ Láwùyí yẹn sórí ibi tí Abímbọ́lá Láwùyí, case close. So kò sẹ́ni tó mọ̀ pé kọ́ lọ Láwùyí. Gbogbo àwọn tájọ wa church kan tó mọ̀ mí ní ọkọ lọ Láwùyí. So eléyìí bí ọdún 5 àtijọ́ wa church, kò mọ̀ bẹ́ẹ̀. Kíní ti wà ń bí ṣe mọ̀. So ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, òun kò rí o yẹ pé ẹni tí wọ́n kàn máa wọlé bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ dáa mọ̀ pé àwọn engineer on site, àwọn yẹn náà kà á. Ó náà bá dé náà bá sọ fóun pé, "Ọ̀gá, ẹni tó mọ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ìyàwó kọ́ lọ́la olóòdì ta ni mọ̀mí Ọláwùyí, sáwọn ti jọ wà church láti jẹ. Olóòbá délé òun sọ fún ìyàwó, ìyàwó náà ni rárá o. Ó láwọn bá lọ Google ẹ̀. So bó ṣe rí church ló bẹ̀rẹ̀ sí pariwo pé, "Mummy, I can't be ṣe mọ̀." So kí ni mo fẹ́ mú jáde? Wíwá tẹ́nìyẹn wá bí nítorí ilé ta fẹ́ ṣe fáwọn tí wọ́n lè olórí ilẹ̀ yìí ló wá rí bí ló ní, "Ah, mummy, ẹ̀dẹ̀ lè fi bẹ̀yẹn ṣe nǹkan kan o." Mo ní ẹ̀, ó ní ẹ̀ lè ṣe, ó ló dẹ̀ máa pay yín o. Ó là máa fi kọ́ nǹkan àdẹ̀ ṣe ẹ̀ ní percentage. Ìgbà yẹn ó yẹ kí n sanwó school ọmọ mi wà final year l'abroad, níbi tí mi bá ti kó sí wàhálà pé ah, ó máa ti rówó. Ọlọ́run kàn mú ẹni yẹn, Ọlọ́run kàn ó kàn mú ẹni yẹn wá. Bó ṣe kọ́lé yẹn, bó ṣe di pé mo rówó sanwó school ọmọ tí ó wà níbẹ̀, wọ́n ní, "Ah, Olúwa ẹ ṣé." Sókè ẹ̀kọ́ tí mo fẹ́ mú jáde mẹ́rin ni pé ṣe rí nínú kékeré tọ́lọ́run bá ṣe fún èèyàn, nínú pò tí ẹ̀ ní púpọ̀ yẹn, má díjú sí ẹni tó tún ṣaláìní. Ṣe nígbà tí mo kọ́ àwọn ọmọ yẹn, of course ọmọ mi kékeré ìgbà yẹn òun wà ní Italy, mo ti san owó ticket fare, kò sí nǹkan kan mọ́lé. Àwọn ọmọ mi mọ̀, gbogbo wọn mọ iye tó wọlé, wọn mọ bá ṣe náà. Ó ní, "Mommy, you want to take four children, where will you get money to feed them?" Mo ní, "Don't worry." Mo ní, "You see where they are staying, ah, God will provide." So as at the time tí mo kọ́ ọ̀gá ṣe pé ó tù mí lára pé mo bẹ́ mo kọ́ àwọn èèyàn máa wọ ṣé obìnrin wọ òkè ó yìí lọ́mọ mẹ́rin tó ń tọ́jú, olótó lọ́kọ́ ọmọ ọlọ́mọ mẹ́rin, kí ló ṣe fẹ́ tọ́jú wọn? Ẹ mo fáwọn ọmọ yẹn yàrá kan níbí bá gbàtọ́ lọ́wọ́ máa dá padà fún mi nǹkan, ó fún mi ní duplex. That is it. Ká ní mo díjú bí mo ṣe bá àwọn ọmọ yẹn tí mo wo bẹ̀ pé ah, tèmi gan tó mi rù ó, ẹ jẹ́ kọ́ ara máa bá yé wọn yìí, jẹ́ kí èmi náà máa yanjú ara mi lè rí lè bóyá àwọn ọmọ mi ò ní rọ́nà lọ lẹ́yìn. So ipòkípò tí èèyàn bá wà, tó bá ti wù kó kéré tó, ṣàánú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, torí Ọlọ́run mọ bó ṣe máa ṣí ọ̀nà. So mo lè kọ́lé, mo sanwó school, mo ra mọ́tò, mo ṣe very minutes, wọn ò ní mọ bí Ọlọ́run kẹwọn. So mi ò ní pàtó owó kan o, owó kan, ṣùgbọ́n Ọlọ́run yóò mi, ó dẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah yeah, ṣe rí lẹ́yìn ìgbà tán kú náà, we do this widows thing, and even till today, I reach out to widows in my church, in my fellowship, and I have different fellowship. Àbí kéèyàn kan sọ̀rọ̀ èèyàn kan létí mi tí mo mọ̀ pé ó ní dem, I am ready. I reach out to so many people. Mo ṣe jókòó ní fa. That's all what I use my life for, sincerely. So for widows, nǹkan tí màá kọ́kọ́ sọ fún wọn náà ni pé kán dúró ti Ọlọ́run, kán má jẹ́ kí ipò tó ń bára wọn yẹn, kán má jẹ́ kí kó determine ayé wọn. Ṣé rí ilẹ̀ Yorùbá tá tiẹ̀ wá bára wa, wọn ò fún àwa opó, wọn ò fún wa láǹfààní láti jẹ́ èèyàn. Ẹ mọ̀ dẹ́ẹ̀ tí máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Mo sọ fúnra mi pé àà, kí ni ilé ṣe máa dahoro? Ilé yìí ò ní dahoro in the mighty name of Jesus. So kí ni yẹn tí èèyàn ò bá fight ẹ̀ consciously, Bó ṣe máa operate ní ẹ, because society ti gbà pé fọdúnfà pọpọ ẹ ti kú yẹn, ó ti dolòṣì, ó ti di pé ó máa tọrọ. Wọ́n ti gbà pé yes, ó máa tọrọ jẹ gbẹ̀yìn náà ni, because kò sí baálé ilé ti kú, ilé ti dahoro, ó di pé tó bá fẹ́ tọ́jú ọmọ kó máa. So àwọn kan á di pé wọ́n wá live pẹ̀lú pé, "Ah, ẹ ṣàmọ̀ pọkọ mi ti kú." Ah, abẹ́rẹ́ pé ẹ ìgbà tó kọ́ kú, ṣó mọ́pọ̀ lọ tiẹ̀ dání lọ ńgbà tó ń lọ ni? Kò mú dání náà, àbá kò dẹ̀ mọ́pọ̀ lọ àwọn ọmọ tó wà ńlẹ̀, kò mú dání. So Ọlọ́run mọ̀ díẹ̀ tó ṣe mú ọkọ ẹ̀ lọ́lọ́run dẹ̀dẹ̀ mọ̀ díẹ̀ tó fi wọ́ sílẹ̀ àti àwọn ọmọ. Dìde ńlẹ̀, dìde ńlẹ̀, kó tọ́jú ara ẹ̀, kó tọ́jú àwọn ọmọ for these children. Èèyàn kan tó sọ̀rọ̀ kan jọ́kọ̀, ẹni yóò tiẹ̀ mọ̀ mí, ó ní ṣé wọ́n mọ̀ pé ikú ọkọ òṣì obìnrin ni? Orí mi gbóná. Mo ní kí ló dé tí ikú ọkọ ṣe jẹ́ òṣì obìnrin? Kí ló dé? And that is it, that is society we find ourselves. So mo fẹ́ sọ fáwọn opó kọ́kọ́ jọ, nítorí Ọlọ́run, ṣé ní gbogbo àwọn cultural, kí ló ń jẹ́ yẹn, tó jẹ́ pé tá a bá ṣọ́ra, kìíní yẹn á ti click sínú wa. Ẹ mọ̀ pé tí gbàtọ́kọ̀ mi kọ́ ṣẹ̀kú mo fellowship tó máa ń pe opó, mi ò ń dáhùn o, torí mi jẹ́ kó register sórí orí mi pópó ni mí. Honestly, táwọn pé káwọn opó bọ́ta, mo ti gbàgbé pópó ni mí. Wọ́n á ti bọ́ta tán, kí ni wọ́n á pé, "Ah, ok, opó mà ní mi," pé kó má dàgbé pé mò ń ṣàkọni ni mi ṣe dáhùn. Ṣùgbọ́n consciousness mi, mo kọ́kọ́ ti erase ẹ̀ kúrò lórí mi, torí tí wọ́n ń wò gẹ́gẹ́ bí opó ni pé kọ́ máa ṣàánú fún ẹ, kọ́ máa wá pín dẹ̀ríkà ráìsì méjì, kọ́ máa wá ó àhán. Like I said, ọkọ wa kún tòótọ́, kò mọ́pọlọ wa dání, kò gbẹ́sẹ̀ lọ́wọ́ wa, kò gba ojú lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká dìde lé Ọlọ́run tó dá wa sí. Ó dẹ̀ sọ pé òun ni bàbá àwọn múdẹ̀ lọ́kọ wa. Ẹ tọ́lọ́run bá jọ́kọ́ opó, kò sí nǹkan tó kù nílẹ̀ tọkùnrin kankan fẹ́ ṣe. Ẹ máa jẹ́ kọkùnrin kan ìyẹn làwọn ọkùnrin ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa tẹ̀bà lé sórí yẹn. Ẹ wọ́n ti mọ̀ pọ́pọ́ ẹkú, wọ́n á fẹ́ fìlọ̀kulọ̀ lọ ẹ. Ìwọ náà wá máa wò wọ́n bíi pé àwọn lọ́lọ́run tí wọ́n ṣàánú fún ẹ, pé sóun tó bá fi lẹ̀ oríṣiríṣi bíi lè máa sọ̀nà oríṣiríṣi ẹ pé ṣé bó tí àti tán rúùtù abọ́kọ̀ kú, ọkọ̀ ẹ̀dẹ̀ ló ti kú yẹn, èwo ló kù ńlẹ̀? Ní tó kù ńlẹ̀ pọ̀, Ọlọ́run lọ́kọ mi báyìí, ìyẹn dẹ̀ wá ju gbogbo ọkùnrin tó wà láyé yìí lọ. So kí àwọn opó má rí èèyàn kó má fi èèyàn ṣe ìgbẹ́kẹ̀lé, kí wọ́n dúró ti Ọlọ́run, kí wọ́n dẹ̀ tẹpá mọ́ iṣẹ́, iṣẹ́kíṣẹ́ tó bá wà lọ́wọ́ wọn, kí wọ́n dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, kí wọ́n gbé gbèsè ayé ìwà mímọ́. Tí àwọn bá fi ẹ̀ṣẹ̀ kún, ìgbẹ̀yìn ẹ̀ ìkorò ni o, máa ń sọ nìyẹn, multiple sorrow ni. Tó bá bẹ̀rẹ̀ sí jẹ́ kí ṣe ṣìnà kiri pé torí pé o fẹ́ tọ́jú àwọn ọmọ, ìgbẹ̀yìn ẹ̀ ìkorò ni o. Àwọn ọmọ yẹn gan ò lè rọ́nà lọ o, èṣù máa dàbò wọn ni o. So ó better kéèyàn kúkú dúró ti Ọlọ́run. Yes, ó lè nira ń bẹ̀rẹ̀ o, ó máa nira o, mi ò sọ pé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ máa dùn yìnyín yín o, ṣùgbọ́n gbà pé Ọlọ́run àníṣẹ́yìn lọkọ̀ mi, ẹ̀yin dẹ̀ níbẹ̀ bàbá àwọn ọmọ, ẹ̀ máa tọ́jú mi, ẹ̀ máa tọ́jú àwọn. Pẹ̀lú yẹn, Ọlọ́run kan ara láàánú ẹni tó fún wa, tó fún wa ní ìmọ̀rí, ẹni tó padà ta bíbà yìí fún wa, mi ò rí rí, mi ò mọ̀ rí lọ in fact. Ṣùgbọ́n ní ìkóríta kọ̀ọ̀kan, Ọlọ́run máa máa gbé ìrànwọ́ dìde téèyàn bá dúró tọ̀ Ọlọ́run. Èèyàn á dẹ̀ wá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ yẹn. Èèyàn ní láti, nígbà tí bàbá wọn ti kú tán, jókòó kó mọ̀ kó tọ́jú àwọn ọmọ yìí o, so that tó bá dọjọ́ iwájú, èèyàn á lè jèrè wọn. Ṣùgbọ́n tó bá fa àwọn ọmọ yẹn sílẹ̀, tó lọ ń gallivant, tó lọ ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ kiri, tẹ wá lọ party, wàá sọ ọmọ yẹn nù, gbogbo ẹ̀ pàbó ló máa já sí. To the glory of God, lónìí mo ráwọn ọmọ yìí, inú mi dùn. Àwọn èèyàn kan máa sọ pé, "Ah, tí bàbá wọn bá wà láyé, tó bá lè wo ẹ̀yìn wò ni." Àǹfààní ẹni tó wẹ̀yìn bá wá bá mi fọ dispenser lọ́sẹ̀ tó kọjá, tí ó ti ń ṣe Yorùbá, ah, ó ní, "Ah, your husband will do say you don try." To the glory of God. Ṣe mọ̀? So mo fẹ́ gba àwọn opó níyànjú pé kán jọ̀ọ́, kán tẹpá mọ́ṣẹ́, kán bẹ̀rù Ọlọ́run, kán dẹ̀ tọ́jú àwọn ọmọ wọn, á jèrè wọn. Ó máa nira o, èmi ò sọ fún wọn pé kò ní nira rárá o, ó máa nira, ṣùgbọ́n Ọlọ́run á mú wọn làájá. Adùn dẹ̀ ló ń gbẹ̀yìn ewúro, pé ó ṣe máa jẹ́ nìyẹn.